Ẹ kúrọ̀lẹ́, mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwa kìrìsìtẹ́nì lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe. Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá tẹ́ ń gbé diaspora. Mo kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ káàkiri àgbáyé. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, kò ní dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Gbọ́nmi sí omi ò tó, a ò ní rí nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí já ẹ̀sìn. Ogun abẹ́lé ò ní kó wa, ogun ìta ò ní jà wá, àmì àṣẹ. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ọlọ́lá wa number one nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí pé kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọkínní, káwọn ẹ̀ṣọ́ ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́gbà. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn kọ́lọ́run kó fi fún bàbá wa. Bí tí wàá wù kẹ́ pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín lálàáfíà tó pé, àlàáfíà tó dájú ṣáká, àlàáfíà tó rẹ́sẹ̀ fi wálẹ̀, àlàáfíà tó dúró símsím. Bọ́lọ̀ ti ṣe ń fi sin lára bọ̀ wá láti ilẹ̀, Ọlọ́run ọba ò ní dáwọ́ ẹ̀ dúró títí láéláé táyé fi parẹ́, àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Gbogbo àwọn iṣẹ́ olóore, iṣẹ́ lálùbáríkà tí ń tọwọ́ yín jáde, tọ́lọ́run ń lò yín láti pé kẹ́ máa ṣe nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, Ọlọ́run ọba ò ní pín yín pa, Ọlọ́run ọba kò ní pín yín pa. Gbogbo èròjà tí wàá máa lò tí ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa fi lọ, tí yóò máa tẹ̀síwájú, tí yóò máa búrẹ́kẹ́ jojúmọ́, tí yóò máa dàgbàsókè ní gbogbo ìgbà, Ọlọ́run ní fi wọ́n yín, Ọlọ́run ní fowó jẹ yín yà. Gbogbo àwọn tí ó rọ̀gbà rí yín ká, àwọn tí ó yí yín ká nílẹ̀ yìí ní lókè òkun ní káàkiri gbogbo àgbáyé, láti fi jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa lọ sókè, ọrọ̀ ajé ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa lọ sókè. Ọlọ́run bò ní fi wọ́n wọ́n yín, àmì àṣẹ, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀, ọ̀rọ̀ yẹn mo ti ń gbọ́ tipẹ́, mo ti ń gbọ́ tipẹ́, ó ń jà rìnrìn ẹ̀. Ọ̀rọ̀ yẹn bí mo wá ṣe ń gbọ́, èmi ń sọ pé láéláé kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ láéláé. Ọmọ kékeré ni mí o, bọ̀ lágbà tí wọ́n ti bí mi, èmi ò gbọ́ kó ṣẹlẹ̀ rí. Mo sì nígbàgbọ́ pé kò lè ṣẹlẹ̀. Ẹ wo orílẹ̀-èdè tá a wà yìí, àwọn èèyàn ń kígbe orílẹ̀-èdè yìí ọ̀dá o, orílẹ̀-èdè yìí ti corrupt o, ìwà ti ṣe ẹ̀yìn ṣe o. Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀pọ̀ àṣìṣe ń bẹ lọ́wọ́ àwọn tí ń darí wa, ìjọba. Ọ̀pọ̀ àṣìṣe ń bẹ lọ́wọ́ àwọn aráàlú. Gbogbo ẹ̀ wá dàpọ̀ mọ́ra wọn. Bọ́ gbogbo ẹ̀ sì wá dàpọ̀ mọ́ra wọn tó, èmi ò rò pé ó débi ti ẹ̀ka tòfin o. Èmi ò rò bẹ́ẹ̀ o. Pé nìkan wàá lùfin, tàbófin ó gbẹ́ nìkan, wọ́n wà lẹ́nu yẹn ju òfin lọ, àbẹ́ni yóò dúró lóko ń ju òfin lọ. Bíjọba bá ti ṣetán pẹ̀lú ẹ̀yin lókù, tíjọba sì káwọ́ lẹ́rán báyìí tí ẹ̀ ń wòran. Ṣùgbọ́n tíjọba bá ṣetán pẹ̀lú olúwẹ̀, èmi ò rò pé nìkan kan tayọ òfin. Ntọ́jẹ́ pé òfin mú ààrẹ orílẹ̀-èdè gangan. Gbogbo iṣẹ́ táàrẹ orílẹ̀-èdè gangan ṣe, ìgbésẹ̀ sí wọn, àwọn gangan ń rìn nílànà òfin ni pé káwọn ọmọ lùfin, káwọn ọmọ lùfin, káwọn ọmọ bọ́ sínú sìnkún òfin. Sọláwà wípé nìkan àbáwọn kan wà dóńdó wípé à ń gbọ́ náà ní àlẹ́jẹ́ lè pé wọ́n ju òfin lọ, wípé ntílé ẹjọ́ bá ṣe àwọn wọn là lé ilé ẹjọ́ lọ́wọ́. Wípé ẹjọ́ táwọn bá fẹ́ kí wọ́n dá ni, èyí táwọn ò bá fẹ́ kí wọ́n dá wọn ò ní dá, pé wọ́n máa sún síwájú ni. Tí a bá lọ kóòtù lónìí, wọ́n tún ló dosù 6. Tí a bá tún lọ lóṣù 6, wọ́n tún wá kéde kan wí mọ́ra wọn, wọ́n tún ló di ọdún tí ń bọ̀ kó tó tó ṣèjókòó again. Wọ́n ní bí wọ́n sì máa sún lọ títí láéláé nù táyé ìparẹ́. Ẹ jẹ́ kó yé wa.
Ẹ jẹ́ kí n láyé wa kó yé wa dáadáa, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹni tí máa ń pè wá wípé ẹ fẹ́ kẹ́ máa ráwọn fọ́nrán wa tuntun tó bá ti ń jáde lẹ́yọ̀kan èjì, ẹ fẹ́ kó máa bọ́ sọ́wọ́ yín. Fídíò tá à ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò ìsàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. Ẹni tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ lórí báyìí, yóò paradà, yóò wà ní subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ aago yẹn ò nírú báyìí. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò wá di aago mẹ́ta, yóò wá tó látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wọ̀ tún fóònù yín, ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wà láfíà tòkí ẹ̀ pátápátá yẹn tí a kún ní ẹ̀ ń dúdú bí fóònù mi, wọ́n kún fún bí fóònù mi, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun gangan ni ká tẹ̀ ẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá à ń gbé live jáde, tá à ń gbé short jáde, táwọn èèyàn bá ń comment, tí wọ́n reply to comment, àwa ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó ń lọ lórí channel. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì wa. Àwọn olóyè alárùbákẹ́ yẹn tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, tá a ti subscribe, tá a ti tẹ notification button, ẹ̀ẹ̀kan náà ni for lifetime, títí ayérayé, ẹ̀ẹ̀kan ni subscribe, ẹ̀ẹ̀kan ni notification button, ẹ̀ẹ̀kan ni. Àwọn tó wá jẹ́ olórí rẹ̀ alárùbáríkẹ́ yẹn tá a ti wo fọ́nrán bọ̀, tá a ti rántí subscribe, ẹ jẹ́ ká subscribe nísìn. Àwọn olórí rẹ̀ alárùbáríkẹ́ yẹn náà tó yẹ pé gbà àkọ́kọ́ ní láti rí fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe. Fídíò táwọn wò yẹn, jẹ́ ká wò sàlẹ̀ pátápátá náà tó àrí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe, káfí ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dísẹ́, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò da aago mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tòkè ẹ̀ pátápátá. Ìyẹn ni wípé a ti subscribe ní a ti tẹ notification button, yóò jẹ́ ká máa ráwọn fọ́nrán tuntun tuntun tí ṣẹ̀ṣẹ̀ ń jáde, pàápàá jùlọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn lẹ́yọ̀kejì ẹyọ̀kejì ká tó ṣe léyìí. Tábà wá wo eléyìí tẹ, má jẹ́ kó sú wa, má jẹ́ kó rẹ̀ wá o, dátà ò ní jẹ wá ń yà, àlàó nígbà láfíà lọ́wọ́ wa. Ká wá padà sẹ́yìn lọ sórí main channel, àwọn fídíò tá a ti ṣe lẹ́yọ̀kejì ẹyọ̀kejì ká tó ṣe lé, ká wá wò wọ́n lọ lẹ́yọ̀kejì ẹyọ̀kejì, ká wá wò wọ́n lọ sẹ́yìn. Bàbá ṣe ń wò wọ́n sí, tá à ń wò wọ́n lọ sẹ́yìn sí, fídíò tuntun yóò máa yé wa dáadáa wípé ibo lọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti ń bọ̀, ibo la bá a dé, ibo la dojúkọ, yóò wá yé wa yékéyéké, yóò wá yé wa yékéyéké. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ipa ti subscribe. Gẹ́gẹ́ bí n táwa ń sọ lọ, ẹgbẹ́ sọ lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí kí àwọn kan pẹjọ́, kí wọ́n gbẹ́ nìkan lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ ká nà ń bẹ̀. Wọ́n ní lèmọ́mù tọ́lé ọjà gbó wípé ó gbé bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹgẹ kẹta, wọn ló gbé bàbá lọ sílé ẹjọ́. Ẹ kó pé bàbá lẹ́jọ́, kó pàpèrè sọ̀rọ̀ lẹ́jọ́, ìjọba sì pàpèrè sọ̀rọ̀ lẹ́jọ́, gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ló pè lẹ́jọ́ wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, òun èso lóyè ààfin. Wọn láti lọ ka àwọn ẹ̀sùn yẹn kalẹ̀. Wọn á lòun ló gbé bàbá lọ ilé ẹjọ́. Àtún àwọn gbogbo àlejò lè kí wọn ní wọn ò ní dájọ́ láéláé. Èmi ò gbà o, wàláhì tàláhì sọ́bì láhì làṣìláhì láhì láwà, èmi ò gbà gbọ́. Wọ́n lè máa sọ àlẹ́jẹ́ lè ká máa fetí kọ, ká máa gbọ́ lẹ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n wípé agbára àwọn kan àbágbára ẹnìkan wà ká ilé ẹjọ́ wípé ní tó bá wu òun ni kí wọ́n yé àwọn adájọ́ máa ṣe. Ìjọba àpapọ̀ ní adájọ́, ìjọba àpapọ̀ ní. Tó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó lè ṣẹlẹ̀ kí wọ́n ní wọn ò ní dájọ́ láéláé? Then kí ni tí àwọn èèyàn ń rí? Kí ni tí wọ́n ń kẹ́fín? Kí ni tí ń ṣe bàbà lójú wọn tí a fi ń rò wípé ọjọ́ gàtẹ́, ọjọ́ gàtẹ́, ọfẹ ṣẹ̀ṣẹ̀ méjì tètè tilẹ̀ gàtẹ́gàtẹ́? A ti ń wugbọ́ àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ wọ́n lẹ́nìkan ti jáde rí nílùú Ògbómọ̀ṣọ́ wípé ilé ẹjọ́ tí wọ́n gbé lọ, ẹ̀ka gbé ẹ̀yà ọkàn ni wọ́n gbé lọ bí wọn ò ní dájọ́ mọ́, bí wọ́n sì máa fàánù títí tí lè mọ́mù tọ́lé ó fi lo oyè náà gbó. Wọ́n ní bí ó ṣe máa lò ó lọ nìyẹn títí tí wọ́n máa sún ẹjọ́ wájú, wọ́n máa sún ẹjọ́ wájú, wọ́n máa sún ẹjọ́ wájú. Èmi wá ní tó lè ṣẹlẹ̀, tó lè jó òótọ́. Ṣebí lọ́ọ̀yà àtẹ̀yàn ilé yẹn lè ṣàlàyé fún pétọ̀ téèyàn ó rojọ́ fún un, tí ó sì béèrè àwọn ìbéèrè láti fi jẹ́ pé kóríyàn defend, kéèyàn wí ní ẹjọ́. Ṣé lọ́ọ̀yà gangan sagbára lọ́ọ̀yà ká wípé kádájọ́ mọ̀ dájọ́? Torí tí ọba yéèyàn ìyẹn tó máa ń béèrè. Then adájọ́ gangan, ṣé adájọ́ gangan ló ní kóòtù ní Nàìjíríà tá a wà yìí?
Ṣé adájọ́ gangan, sádájọ́ gangan lágbára láti pé ẹjọ́ tí wọ́n bá gbé wá síwájú òun, adájọ́ ò ní tọ́ bó ti tọ́ bó ti yẹ? Sádájọ́ gangan ló kọ́lé ẹjọ́, ló nílé ẹjọ́ fúnra ẹni? Ṣèjọba ló nílé ẹjọ́ ni, àbádájọ́, àbáwọn lọ́yà, àbáwọn tí à ń gbọ́ àlẹ́jẹ́ lè pé wọ́n ní ò ní dájọ́, wọn ò ní dájọ́ bí ó ti mọ̀ sùn? Sáwọn ni wọ́n nílé ẹjọ́, sáwọn ni wọ́n làwọn adájọ́, àwọn làwọn gbogbo lawyers? Wọ́n wá gbé yẹ̀wò pé ìjọba ló ní. Ní tíjọba bá dẹ̀ ní, ìjọba ló láṣẹ lórí rẹ̀. Then dúkìá ìjọba, iṣẹ́ ìjọba, ṣéyàn lè máa ṣe bó ṣe wùyàn? Ṣéyàn lè máa ṣe anyhow? Tá a rí ibi tí òfin ti gbé ààrẹ orílẹ̀-èdè gan rí, tá a rí ibi tí òfin ti gbé igbákejì ààrẹ rí, tá a rí ibi tófin ti gbé senate leader. Ẹ jẹ́ ń já wa sí bàbá ti gbàgbé. Èmi ọ̀mẹ́ntọ́ jẹ́ ààrẹ ńgbà yẹn, ìrántí mọ́. Senate leader kan tó jọ́ máa Haúsá tí a lọ wá láti Toronto ńgbà yẹn, tó wá contest Nàìjíríà, ọmọ Nàìjíríà náà wọ́n pè ọdẹ contest, ó wọlé. Ìgbà tó wọlé fún senate tán, wọ́n tún wá dìbò láàrin yẹn, ó tún wọlé fún senate leader. Láyẹn yẹn padà wá wádìí ẹ̀ lọ, wádìí ẹ̀ bọ̀, wọ́n wá ní pé Toronto tó lòun ti lọ yunifásitì yẹn o, wọ́n ní kò lọ Toronto kankan, wọ́n ní kò gba school Toronto kọjá. Ẹ má jẹ́ ká tara wa. Àwọn ní wọ́n ṣèwádìí rẹ̀ lọ, wọ́n ṣèwádìí rẹ̀ bọ̀, wọ́n gbé ilé ẹjọ́, wọ́n ṣèwádìí lọ́nà tó tọ́, wọ́n ṣèwádìí lọ́nà tó yẹ, wọ́n rí i wípé kò gba school yẹn kọjá rárá, débi pé bọ́yọ̀ tiẹ̀ sí olú ọbẹ̀ rí ọ́ sápò mbẹ́ tàbó gba certificate mẹ́rin, ní kò gbàbẹ̀ kọjá yìí rárá. Ẹ rí i pé ńgbà yẹn wọ́n ní ẹ yọ senate leader yẹn táfò mi bẹ́ẹ̀. Àti ìgbà yẹn lèmi ti gba àwọn àrùn, ìgbà yẹn lèmi ti bẹ̀rù ilé ẹjọ́ fa ìpè sẹ́nìkan wa lágbára tó. Tá a bá ń sọ̀rọ̀ nípa senate leader, ẹ jẹ́ kó yé wa o, ẹ jẹ́ kó yé wa o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ààrẹ orílẹ̀-èdè, ààrẹ number one gbogbo orílẹ̀-èdè, ààrẹ lẹ́ni àkọ́kọ́ ní time tá a wà yín sí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹni ṣubú dànù, àwọn ní number one lórílẹ̀-èdè yìí, àwọn lẹ́ni àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí. Lẹ́yìn náà ni igbákejì ààrẹ, vice president. Bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè bí má rọ́ǹjẹ́ dákun ẹ̀kọ́ rẹ̀ tì mí o, wọ́n ní senate leader ló tó kàn pò ní kẹta. Senate leader táwa ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ yìí gangan ńlá ni wọ́n ti yọ̀ kan rí ní Nàìjíríà yìí ni. Wọ́n ní wọ́n ti yọ tó lòun lọ school Toronto, ó ti dìbò, ó wọlé fún senate, wọ́n tún wá dìbò senate, ó tún wọlé fún senate leader. Lórí senate leader yẹn ní case ti dìde pé wọ́n ní ó lọ school, pé kò gba Toronto kọjá. Bí eré bí àwàdà, bí eré bí àwàdà, ẹ má jẹ́ ká tara wa, wọ́n yọ ní bígbà tí wọ́n yọ jìgá. Ṣé ẹni tó jẹ́ senate leader yẹn, ṣé kò lágbára ni? Ṣé bára àwọn yẹn gangan náà là ń pè ní Nàìjíríà yìí? Ẹ wá jẹ́ ká padà síbi tó Ògbómọ̀ṣọ́. So tá a bá wá compare agbára senate leader sí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, oyè ìmáàmù gẹ́gẹ́ lèmi ń sọ o, ìsọ ẹni tó wà ń bẹ̀ o, sí oyè ìmáàmù, èwo ló lágbára jù nínú méjèèjì? Then nígbà ìjọba olóṣèlú tá à ń ṣe yìí, tí èèyàn bá wọ ipò kan tí wọ́n á padà wá get wípé ah, ọ̀nà èrú ló fi wọbẹ̀, ṣé wọ́n ń rí wọn lé àbí wọn ò rí wọn lé? Ní tó ṣàkàwé kan fún wa. Ní 2005, around 2005 náà ni tí bàbá wa Ọbásanjọ́ wà lórí ààrẹ ńgbà yẹn ní Edo State, wọ́n dìgbò ńgbà yẹn, Adam Oshiomhole àti Osarieme ni wọ́n lead fáwọn parties fún gubernatorial election gbà, fún gubernatorial candidates. Àwọn méjèèjì ni wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́, àwọn yòókù wà lẹ́yìn. So gbà wọ́n padà nọ́ọ̀sì bò, wọ́n ní Osarieme tó jẹ́ àbúrò ìyàwó Ọbásanjọ́, ẹ pọ̀ mọ́ Edo State kan wà tí bàbá Ọbásanjọ́ fẹ́, tí a lọ sí sọ́jú ọ̀sẹ̀ láìsí, àbúrò rẹ̀ wọ́n pẹ́ nìyẹn, Osarieme. Ìgbà tí wọ́n announce Osarieme ní announce ní fúnpọ̀ lọ́wọ́lé gubernatorial election, wọ́n sì announce ẹ̀tọ́ báyìí dé kó tẹ̀ tó announce ẹ̀tọ́ àwọn sọ́jà ti kún gbòòrò máa lọ wọ́ọ́rọ́wọ́ ni. Àwọn tí wọ́n announce wọn gbọ́dọ̀ jubilate, àwọn tí wọ́n announce wọn gbọ́dọ̀ jubilate, ẹnìkan kan gbọ́dọ̀ bínú síra wọn, gbọ́dọ̀ gbáriwo kankan. Wọ́n fọ́n sọ́jà ta, sọ́jà kún everywhere. Bí wọ́n ṣe lò ó nìyẹn. Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, gbogbo ẹ̀dá ẹ̀dá Osarieme ń bàjọba lọ.
Oshiomhole yarí pé òun ọ̀gbà, òun ọ̀gbà, òun ló ń wọlé, pé bí wọ́n ṣe ń dìbò yẹn làwọn ń kọ́ kalẹ̀, bí wọ́n ṣe announce làwọn ń kọ́ kalẹ̀, bí wọ́n ṣe announce ìbò kọ̀ọ̀kan, result kọ̀ọ̀kan làwọn ń kọ́ kalẹ̀. Result rèé n tóun fi gbé Osarieme pọ̀ rẹpẹtẹ, ọ̀pọ̀ rẹpẹtẹ, ó pò ní pé wọ́n súnmọ́ra wọn, gap wọn jìnnà síra wọn níbi result, níbi counting. Bí eré bí àwàdà, bàbá wa Oshiomhole ó yarí po òpẹjọ́ ìgbẹ́ ọ̀pẹ̀jọ́ lójú Osarieme bí kí wọ́n dájọ́ lójú ẹsẹ̀ ni. Wọ́n wá ní gbogbo ballot paper tẹ́ fi dìbò pátápátá ní Edo State pé kí wọ́n tún kà from one local government to local government, kí wọ́n tún kà lẹ́yọ kọ̀ọ̀kan. Tí wọ́n bá ka gbogbo ẹ̀ tán, kí wọ́n á combine gbogbo ẹ̀ papọ̀, kí wọ́n á tún result sọ. Níta ń sọ yìí ó ṣẹlẹ̀ ní o, kò ń sàròsọ o, kò ń sàròsọ rárá. Wọ́n wá tún gbogbo ballot paper yẹn kà. Ìgbà wọ́n tún kà, ìgbà wọ́n gbé result jáde, result ti ọ̀sẹ̀ bàbá wa Oshiomhole n tó fi lead Osarieme tí wọ́n gbé gubernatorial candidate bá ń pè governorship fún, tí wọ́n announce as a governor of Edo State, gap yẹn pọ̀ gan-an. Kọ́dà dédé ọdún kan gérégé ni wọ́n tó ṣèdájọ́ yẹn. Dédé ọdún kan gérégé tí a ti ń fà bọ̀ ní a tó ṣèdájọ́ yẹn. Gbàdé máa announce báyìí, wọ́n announce bàbá wa Oshiomhole ipò ní original governor of Edo State. Níta ń sọ yìí, lively ló happen, lively, lively ló happen. Ariwo gbàtà, ariwo gbàtà. Ẹ máa jẹ́ kí n tàn yín, láàrin ọdún kan yẹn tàbí ń fa ẹjọ́ yẹn, àìmọye nǹkan ló ṣẹlẹ̀. Oríṣiríṣi àwọn ẹlẹ́rìí ní dìde wípé tí a ń tako Oshiomhole, àmì ó dìde, wọn lẹ́wọ̀n lóní káwọn dà lóru. Oríṣiríṣi wọn sàn gbé jáde, gbé jáde, gbé jáde, gbé jáde. Ọ̀fẹ́ ìjọmọ́tò Ògbómọ̀ṣọ́ yìí tó di pé ìjà lọ́tún, ìjà lósì. Wọ́n yiri gbogbo tí wọ́n fẹ́ yiri wò, wọ́n tún yẹ̀wò, wọ́n tún yẹ̀wò, wọ́n tún yẹ̀wò, wọ́n tún yẹ̀wò. Nígbà tó pé dèdè ọdún kan gẹ́rẹ́gẹ́ ni wọ́n gbé final judgement jáde, ni wọ́n announce bàbá wa Adam Oshiomhole as a new president, new governor of Edo State. Ìgbà yẹn lèmi ti mọ̀ wípé òfin ń bẹ lórílẹ̀‐èdè yìí. À ń gbogbo ìgbà tá à ń wí yìí náà, wọ́n sì ń bújọba péjọba ọ̀dà àlófin àníwá àlẹ́yìn, wọ́n sì ń sọ ọ́ bọ̀bí ẹ tí wọ́n ń pariwo tó sọ́fin wá ń ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́. Òfin ń ṣiṣẹ́ o, òfin wà o tó dẹ̀ ń ṣiṣẹ́, táwọn tí ní ẹ̀ enforce ẹ̀ wà tí wọ́n enforce ẹ̀. Àwọn ìdájọ́ ẹ̀ka tìdájọ́ wọn ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àwọn agbófinró ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́, àwọn tí ń ṣòfin gangan, àwọn lawmakers, wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Òfin wà o. Bọ́ńtà wa ń gbọ́ wípé wọ́n ní wọn ò ní dájọ́ tògbómọ̀ṣọ́ mọ́ láyé mímọ̀ pé eré ni, wàláhì tàláhì eré ni. Wọn ò ní dájọ́ ń bo, wọ́n mọ̀ sọ́jọ́ wájú ń bo. Sáwọn ni wọ́n ní ilé ẹjọ́ ni, sáwọn ni wọ́n ní wọ́n ń ladájọ́ ni, sádájọ́ ló ní kóòtù ni nínú ìjọba, nínú adájọ́ ta ló ní kóòtù, ta ló ládájọ́ gangan? Ẹ wàá nìyẹn. So oríṣiríṣi ọ̀rọ̀ ni à ń gbọ́. Lèmi máa ń sọ fún wa wípé fídíò tèmi tí mò ń gbé jáde, à ń gbé fún wa láti kọ́ra lẹ́kọ̀ọ́ ni, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ká má ṣìwà ò, ká má ṣìrìn, ká má jẹ́ kí wọ́n lò wá fún ṣe pákáleke. Iṣẹ́ tẹ́lòmí ò lè bí ọmọ ẹ̀, tí ó lè bẹ mọ̀lẹ́bí ẹ̀, tí ó lè bẹ ọ̀rẹ́ rẹ̀, ìní ó gbé lẹ́lòmíì lọ́wọ́. Mọ́kùnú mọ́tòrí pọ̀ wá orí lọ sọ́dọ̀ ẹnìkan ní pé ẹ̀yin lẹ́yìn tẹ́ bá ti á fún yín iye báyìí, ẹ lọ sí nǹkan báyìí, lọ sí nǹkan báyìí, tọ́lẹ̀ mọ̀ pé wọ́n náà mọ̀ pé kò dáa. Mọ́kùnú o. Bẹ́ẹ̀ bá ti lè ràn mí lọ́wọ́ bàbá, iṣẹ́ yìí mi ò kápá rẹ o, ẹ̀jẹ̀ mọ bá tèmi lọ kó ń bẹ́ẹ̀. Má jẹ́ kí wọ́n lù ẹ́ fún lòkulò, má jẹ́ kí wọ́n lù ẹ́ láti dà lúrú, má jẹ́ kí wọ́n lù ẹ́ láti da omi àlàáfíà lúrú. Yẹ́sọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan o, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, má jẹ́ kí wọ́n lù ẹ́ o. Kó àbó ògbélẹ̀ Yorùbá tọjọ́ ọmọ Yorùbá, má jẹ́ kí wọ́n lù ẹ́ fún lòkulò, torí pé tọba ní wàhálà ò ní dé táwọn agbófinró bá ń ṣàyín tẹ́ ń ṣàyín, o mọ̀ lè má bọ́ ń bẹ̀ mọ́ títí láéláé. Ẹ̀wọ̀n gbére máa ń bẹ̀, ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára máa ń bẹ̀. Làwa fi ń sàwọn fídíò yìí jáde ká máa fi rán wa létí, ká máa fi sinra wa ń gbígbẹ́rẹ́ pàkọ́.
Gbogbo ẹnikẹ́ni tójú bá wá kán tó fò fẹ̀rẹ̀ tó fò lọ di ẹ́ndì, gbogbo ẹnikẹ́ni tójú bá kán tó fò fẹ̀rẹ̀ tó fò sáárín, kọ́mọ wulẹ̀ wo fídíò yìí mọ́. Irú ẹni bẹ́ẹ̀ sun dátà ná, ó fà kókó ṣòfò, ó sunwó ná ni. Torí pé ẹ̀kọ́ làwọn afẹ́ kéèyàn kọ́ mi fídíò yìí á ṣe jáde torí anybody. Àwọn tó jì sọ́fìn ti jì sọ́fìn, ẹ̀ẹ́dẹ̀ nípa à ń pariwo, à ń pariwo, à ń ké. Tó bá mọ̀ pé o ti jì sọ́fìn, tọrọ àforíjì tó nọ́màtì tó bá yẹ kó o ṣe ṣe é. Ìrìn tó bá yẹ kó o rìn tí ó mọ àlàáfíà báwọ̀ gangan, tí ó mọ àlàáfíà bálù, tí ó mọ ọkàn rẹ̀ balẹ̀, tí ò ní jẹ́ pé adìẹ bà lókùn, aró òrókùn, aró ọ̀rá adìẹ. Ẹ̀ẹ́dẹ̀ rí pé bolo ọ̀rọ̀ tí ń bọ̀ wá. Wọ́n láwọn mọ̀lẹ́bí Ayílára gangan pẹ̀lú Lèmọ́mù Tọ́líà ni wọ́n ń fa ọ̀rọ̀ láàrin ara wọn pé Lèmọ́mù Tọ́líà òkè sójúlówó ọmọ nulẹ̀. Lèmọ́mù lójúlówó lòun, àwọn ní èsojúlówó. Wọ́n ti gbọ́ pàṣẹ fún Lèmọ́mù. Àwọn mọ̀lẹ́bí padà gẹ́ẹ̀tì wípé àṣìyàn Lèmọ́mù lélẹ́yìí kì í sara wa. Kọ́dà wọ́n ní ẹ fún lápátímẹ́ǹtì tí ń gbé nínú ilé Ayílára gangan láwọn ibi táwọn tẹ́ ń pòrí jìnnà wà. Wọ́n nígbà wọ́n gẹ́ẹ̀tì pé kì í sara wọn, wọ́n ní wọ́n lé e jáde ni. Wọ́n ní wọ́n lé e jáde kó nu ilé ẹ̀ tí ó lè sọ̀rọ̀. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. Láti ìgbà yẹn, ẹ̀ẹ́dẹ̀ rí pé ní bàbá wa His Imperial Majesty wọ́n ní ẹ ti pàṣẹ ọbẹ̀ dábàá, àṣẹ ló bá ń pa. Ipe Lèmọ́mù Tọ́lé ṣé lóòótọ́ ọmọnulé ni? Ọlọ́mọnulé lòun òótọ́ ni. Àwọn bàbá yìí sàn bàbá yẹn lọ́la bàbá òun ni, tẹ̀lé wọn padà lọlé. Ẹ̀yin lẹ́mọ bí wọ́n ṣe bíra yín lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì, lọ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ jókòó. Ibi tọ́rọ̀ bá ti sókun, ẹ̀ ṣàlàyé fún wọn. Ní tí ó bá yé àwọn mọ̀lẹ́bí, ẹ jẹ́ kó yé wọn. Ibi tọ́rọ̀ yín ti ń rújú lọ́dọ̀ wọn, ẹ tàn mọ́lẹ̀ sí gbogbo ẹ̀, ẹ ṣàlàyé lẹ́lẹ́kùnrẹ́rẹ́ fún wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé òríjínà ọmọkọ bíbí ilé Ayílára nìyí. Lọ́ba tán, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní lèmọ́mù bá tó ń sọ fọ́ba yìí pé kí bá ṣe ń gbà lẹ́jẹ́ lé o, kí ọbọ̀ fún 20 million pé owó ní jẹ wọ́n yà kún òfin wọn lówó, owó wọn nídìí. Wọ́n ní bàbá wa ní pé owó kẹ̀ ntọ́ wà nílẹ̀ yìí sọ̀rọ̀ owó kò ní lọ ń kọ́ bọ̀. Wọ́n tó kóra rẹ̀ nu wàhálà owó. Ewu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò nídìí owó, kò ní nẹ ń kọ́ bọ̀. Lọ ṣàlàyé fún wọn, tó bá ti yé wọn lẹ́kùnrẹ́rẹ́ pọ́nmọ́nú ilé ni ẹ, wọ́n fa ìwà padà. Tó bá lò fún wọn lówó, tó bá ti tó náwó nǹkan, wọ́n tó gbógun míì. Ṣé rọ́ ni àbóòtọ́? Òótọ́ ni o, òótọ́ ni o. Bó fẹ́ lómi 20 billion yọ gbà, wọ́n náwó nǹkan tẹ́ ń pín lára ara wọn, wọ́n tó gbógun míì dìde ní pé rárá, àlè ìsọmọnú ilé, owó tí ò sí gbà mọ́. Kàkà tí yóò bá fi wá rìn bẹ́ẹ̀, ọ̀nà tó gbà, ọ̀nà tó rìn, bó o ṣe dénú ilé Ayílára gangan, sọmọnú ilé gangan ní ẹsẹ̀ bàbá rẹ̀ nú ilé wọn ti bí, bàbá tó bí bàbá rẹ̀ nú ilé wọn ti bí, bàbá tó bí bàbá bàbá rẹ̀ nú ilé wọn ti bí. Wọ́n lọ́ wá ṣàlàyé, ló sí gàgá lọ, ló sí gàgá gbogbo ibi tí ọ̀rọ̀ ti sókun, ó sí gàgá rẹ̀ hàn wọ́n. Ìgbọ́ bá ti wá yé wọn, tó fìdí ẹ̀ lélẹ̀, bó ṣe máa ha lórí mọ́mbàrí tí a máa gbé kámẹ́rà tẹ̀lé káàkiri, ẹ wá tẹ́ sí láìfù, ẹ jẹ́ gbogbo àgbáyé orí tí bá ń ṣẹlẹ̀. Kí wọ́n wá rí i pé wọ́n fi rẹ̀ hàn lóòótọ́, kí mọ̀lẹ́bí wa ní rárá o, ọ̀kan padà gbà ọ́ wípé lóòótọ́ ni ọmọ inú ilé ni o, àwa là gbọ́ yé dáadáa o. Kọ́ wá fọ̀dọ̀ sọ́dọ̀ bàbá His Imperial Majesty láàfin, kí bàbá wa láwọn ọ̀dà ẹ̀ mọ̀ ẹ̀, gbogbo ayé sọ̀rọ̀, gbogbo ayé sọ̀rọ̀ bọ̀kàkà tí ìwọ fi mófin ṣẹ tó jẹ́ kí wọ́n fi rótìtọ́ kí wọ́n ródòdó, wọ́n lọ padà lọ lé láti lọ ṣe àfihàn ara rẹ̀. Ọ̀tọ̀ ní àwọn ìgbésẹ̀ tó ń gbé. Lára àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí lọ padà já sí ilé ẹjọ́. Wọ́n ní kì í sọba ló pe Lèmọ́mù Tọ́lé lẹ́jọ́ o. Wọ́n ní Lèmọ́mù Tọ́lé gangan ló pọ̀ ba lẹ́jọ́. Àbí tí mò ń sọ òye yín ni? Wọ́n ní Lèmọ́mù Tọ́lé ọjà agbó gangan ìlópin His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ládùn ní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, òun gangan ló gbé wọn lọ ilé ẹjọ́. Wọn lọ bá wọn sọ pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló fòun joyè òun èso lẹ́yìn àfẹnẹsẹ̀ ka àwọn ẹ̀sùn tó fi kan His Imperial Majesty tọ́ka sí wọn lọ́rùn. Ẹ dẹ̀ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara wa. Á rí i pé Kìrìsìtẹ́nì ni bàbá. Kódà bí táwọn kan sọ dé àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, wọ́n ní pásọ̀ ni bàbá tẹ́lẹ̀. So bàbá wọn dẹ̀ ní bàbá fi ń yé gbogbo aráàlú wípé ọ gbogbo àgbáyé wípé nínú ìran àwọn táwọn jẹ́ Ọláoyè, lára àwọn ìran tí ń jọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, wọ́n ló nídìílé bíi mẹ́rin sí márùn tí wọ́n ń jẹ oyè ńbẹ̀ gangan, tí wọ́n ń di oyè Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní níran tàwọn tí Ọláoyè family, wọ́n láwọn mùsùlùmí pọ̀ mẹ́bìbà. Àbẹ́ ẹ̀gbọ́n tí ń sọ ni, wọ́n láwọn mùsùlùmí lọ́pọ̀ jù, wọ́n ní wọ́n pọ̀ jà wá Kìrìsìtẹ́nì lọ. Wọ́n ní tá a bá ní kí wọ́n group ẹ̀ sí bí 100%, wọ́n ní mùsùlùmí fẹ́ kárí 90, Àwọn Christian fẹ́ẹ́ gbé nǹkan bíi 10%, àwọn oníṣẹ̀ṣe náà wà. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí pé mẹ́ta lọ́kàn ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá wa ní pé táwọn bá wò wípé Kìrìsìtẹ́nì làwọn, àwọn èsè mùsùlùmí, nígbà lèmọ́mù ló nǹkan àwọn kọ́ làwọn ní mọ́ṣáláṣí, ṣé ìran bàbá tàwọn nìkan ni wọ́n ní access láti jẹ Ṣọ̀ún ni? Kì í ṣe ìran wọn nìkan. Wọ́n ní wọ́n tó márùn-ún tí ń jẹ oyè Ṣọ̀ún. Ìgbà táwọn bá wá sọ̀rẹ́ńdà fún lèmọ́mù Tọ́líà wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, táwa ló ní mọ́ṣáláṣí? Ṣé bàbá rẹ̀ ló ní mọ́ṣáláṣí ní àbóǹ gangan lọ́kọ́, àbí bàbá bàbá rẹ̀ lọ́kọ́ kalẹ̀? Táwọn bá wá ní pé torí pé àwọn èsè mùsùlùmí àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, táwọn wá ní pé àwọn gbà fún ọmọ mú mọ́ṣáláṣí lọ, àwọn àràn tó wá jẹ́ mùsùlùmí láàrin Ọláoyè gangan, kí ni wọ́n mọ̀ sọ? Àwọn tó jẹ́ mùsùlùmí nínú àwọn mọ̀lẹ́bí yòókù tí ń jẹ tó lórí ọ̀fẹ́ láti jẹ Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, kí ni wọ́n mọ̀ sọ? Wà ní pé torí tó jẹ́ Kìrìsìtẹ́nì ni ńlọ́jọ́ yọ̀ǹda ogún tí èso ogún ìdílé tiwọn nìkan, ogún ìdílé bíi márùn-ún tí ń jẹ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Kìrìsìtẹ́nì wá débẹ̀, wọ́n wá kílèmù pé dúkìá àwọn ẹnìkan ló ní, kìí ṣe ti tàwọn mọ́, ó sì gbọ́, ó sì ní wọ́n máa gbé lọ. Bó làwọn ò rí lójú mọ̀lẹ́bí àwọn àlẹ́jẹ́ lè bá ṣe wú gbọ́ ni o. Bó làwọn ò rí lójú àwọn ìdílé bíi márùn mẹ́fà tí ń jẹ oyè Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́? Ojú wo ni wọ́n máa fi wo àwọn? Irú kí làwọn dánwò? Kí ni wọ́n máa tẹ̀yìn rẹ̀ bọ́? Gbàǹbá gba dúkìá kìíní lọ́wọ́ àwọn tí a tún bọ́ tí a tún láàfin gangan pé Ṣọ̀ún ló tún ní ààfin, tí a tún ní tí a tún gbé lọ ilé ẹjọ́ tí wọ́n tún nígbà yẹn náà lọ́wọ́ àwọn. Ìdí nìyẹn lẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ wípé wọ́n gbọ́dọ̀ ta tán pẹ̀lú lèmọ́mù ni, tọ́lá àwọn kan ní ẹgbẹ́ lèmọ́mù lọ ilé ẹjọ́. Lọ lé lọ fi rẹ̀ hàn, ó ṣe di wàhálà. Lọ lé lọ fi rẹ̀ hàn, ó ṣe di ìyọnu. Wọ́n ní tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ti ẹ̀ má jẹ́ ká tara wa o. Wọ́n ní Ògbómọ̀ṣọ́ ti pín méjì. Wọ́n ní Ògbómọ̀ṣọ́ ó ti pín méjì láti inú yàrá ẹnì kọ̀ọ̀kan, wọ́n ló ti pín méjì. Wọ́n nínú yàrá mi bẹ́ẹ̀ ń ṣe yìí, ọkọ ń kírun láàfin, ìyàwó ń kírun lọ́dọ̀ lèmọ́mù Tọ́líà. Nǹkan dé. Wọ́n ní lágboolé gangan láàrin ọmọ ìyá, ọmọ bàbá, wọ́n ní ẹ ti pín méjì. Inú fámílì kọ̀ọ̀kan gan wọ́n ló ti pín méjì méjì. Láàrin àwọn tí ń tajà, ó ti pín méjì. Láàrin àwọn oníṣòwò, ó ti pín méjì. Láàrin mùsùlùmí, ó pín méjì. Láàrin Kìrìsìtẹ́nì, ó pín méjì. Tóníṣẹ̀ṣe nìkan èmi ò lè sọ̀rọ̀ lé lórí ìgbọ́n pa yẹn. Bọ́tà àwọn tá à ń sọ ọ́ lẹ̀ yìí, wọ́n ló ti pín, ó ti pín lórí awuyewuye oyè lèmọ́mọ́ àgbà l'Ógbómọ̀ṣọ́ ló pín gbogbo ẹ̀. Wọ́n wá níbi tí ìlú ń lọ sí báyìí, ọlọ́mọdé arógún o, ọlọ́mọdé àríwálà. Kọ́dà àwọn láàrin àwọn olóṣèlú, ó ti pín méjì. Àlẹ́jẹ́ lè bá wa ṣe ń gbọ́ ló ti pín méjì. Ṣùgbọ́n kókó tó wá jẹ́ kémi ó ṣe fídíò yìí gangan ni wípé wọ́n ní wọn ò ní dájọ́ mọ́, tó sì lè rí bẹ́ẹ̀. Wọ́n ní wọn ò ní dá, wọ́n ní wọn ò ní dájọ́. Bá a ṣe ń gbọ́, wọn ni tí wọ́n máa sún wájú, tí wọ́n máa sún wájú, tí wọ́n máa postpone ẹ̀, tí wọ́n àbí àjọ́nu wọn pè wọ́n ní wọ́n máa àjọ́nu ẹ̀ ni, wọ́n máa àjọ́nu ẹ̀, wọ́n máa àjọ́nu ẹ̀ títí táyé ìparí. Wọn ni ò ní dájọ́. Ìyẹn lèmi ò wá gbà. Èmi gbọ́ ni, ṣùgbọ́n èmi ò gbà. Èmi gbọ́ ni, èmi ò gbà o. Wọn ò ní dájọ́ ládùúgbò gbogbo tí mo ti sọ síwájú yìí. Kí ló lè mú tí wọn ò ní dájọ́ lọ́nà òtítọ́, lọ́nà òdodo? Sẹ́rù rẹ̀ kan ti ṣẹlẹ̀ rí tí ilé ẹjọ́ ọ̀dájọ́ tọ́tọ́, tí wọn ọ̀dájọ́ tọ́ yẹ? Ẹ mọ̀ pé ilé ẹjọ́ bẹ́ẹ̀ mi ṣe wò ó, wọ́n ó ṣèwádìí látòkè délẹ̀, wọ́n ó túṣu désàlẹ̀ kòkó, wọ́n mú kankan yẹn jáde, wọ́n dàmí inú ẹnu, òǹkàlùkù òrì ti ń bẹnu kòkó. Ilé ẹjọ́ kan ní sàdédé dájọ́ húyà. Bóyá ńlọ́fà tí àwa ń wò pé ẹjọ́ mọ̀ slow, ọmọ slow, ọmọ slow, torí pé àwọn fẹ́ di tó jẹ́ kókó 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 kókó, wọ́n fẹ́ dì mú. Ṣùgbọ́n bá a ṣe wá ń wú gbọ́, wọ́n ní wọn ò ní dájọ́, wọ́n ní wọn ò ní dájọ́ ní gbogbo ẹ̀ ní wọ́n ń rìn rìn kíni rìn kíni. Pàápàá jùlọ, wọ́n lóríṣiríṣi ní wọ̀lú Ògbómọ̀ṣọ́ gbogbo gbà. Ẹ̀dẹ̀ má jẹ́ ká tara wájọ lọ́ọ̀bà tìníyàn. Ẹ wo bàbá Mufti Ìwó, ẹ wo Mufti Ìwó, ẹ wo ipa burúkú tí ń kó lórí.
Awuyewuye yìí, ẹni ẹ̀wò pa burúkú tí ń kó ẹni tírú èmi yìí fọkàn sí wípé n tó mú mufti ìlú Ìwó mọ̀, bóyá gbọ́, bóyá ó rí lórí íńtánẹ́ẹ̀tì ni o, bóyá lè mọ́mù tọ́lẹ́à lọ sọ fún un ni o, bóyá ọ̀nà lọ bá lè mọ́mù tọ́lẹ́à ni o, bóyá àwọn ẹmẹ̀wà lè mọ́mù tọ́lẹ́à ní ẹgbẹ́sẹ̀ lé lọ́wọ́ ni, n tó mú tó fi mọ̀, ọkàn mi sì kọ́kọ́ balẹ̀ wípé ọlọ́rọ̀ ti níyanjú. Mo ní ọ̀rọ̀ yẹn ti níyanjú. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ni wọ́n rí i pé mufti ìlú Ìwó ń pàṣẹ fọ́bọ̀ Ògbómọ̀ṣọ́. Abẹ́rẹ́ pọ́ bàjẹ́ kí mufti ìlú Ìwó dúró tí ò tó bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀ wájú ọba Olúwo tí wọn ò bí mufti dáa, bàbá mufti wọn ò bí dáa. Gbogbo ohun tí ń ṣe fún Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ yìí, bàbá wa kó ṣe wájú Olúwo yóò jẹyàn rẹ̀ ń su. Mufti yóò sáré kábàkábà, yóò sáré kábàkábà ní tí ó lè ṣe fọ́ba ìlú rẹ̀ tí ò tó bẹ́ẹ̀, tí ò tó ẹrú tí ó ṣe é. Tó bá rí Olúwo tìlú Ìwó, ìmọ̀ gbẹ̀ jìnnìjìnnì ni títọ́ ọfà ìlẹ̀ máa bọ́ǹdì ẹ̀. Làwọn wà la ojú kalẹ̀ báyìí lọ́mọ ayẹyẹ bàbá tiwa. Àwọn wà la ojú kalẹ̀, á máa wù ẹran ọmọ àdọ̀tí ìlú Ògbómọ̀ṣọ́. Ìgbà ilé mi ti wá wò wípé ibo ni wọ́n ń bá ẹ̀sìn Islam yìí lọ gan, ibo ni wọ́n ń bá ẹ̀sìn Islam lọ? Ẹ̀yin lẹ́ ń fìwà ròyà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ lá nàbì ló níwájú lọ́rẹ̀wájú ní gbogbo rẹ̀ dátọ́lọ́ ń dá sórí ilẹ̀. Sáwá jayan ni àjayan, ṣùgbọ́n kí ló dé tápẹ̀rẹ̀ ìwà rere yẹn gangan kò hàn lára bàbá mufti ìlú Ìwó, tó wá jẹ́ pé bíi jàǹdùkú, bíi tọ́ọ̀gì, bíi ẹ̀hànà? Wọ́n á jẹ́ pé ìwà kìlú ọ̀sá dàrú kọ́ dàrú ìní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ wà nìyẹn. Ṣé wọ́n wá ń bu yìí káwọn àáfàá ni, àbí bàbá yìí ń bu yìí kún? Ṣé ń bu yìí kún ẹ̀sìn Islam? Ṣé bí yẹn ṣe hùwà náà nìyẹn tẹ́sí Islam fi kún? Ṣé bí yẹn ṣe hùwà nìyẹn tẹ́ fi máa ń ṣàdúrà fún gbogbo àwọn àáfàá? Bàbá yìí wá ń dọ̀tí ara ẹ̀, ó wá ń dọ̀tí ara ẹ̀, ó wá ń dọ̀tí ara ẹ̀, wá ń fọ́ sọ̀yà. Wọn ò ní rí yọ, wọn ò ní ṣe wá, wọn ò ní sẹ́yìn. Èmi ò pé wọn ò rí yọ, wọn ò ní rí yọ o. Ṣùgbọ́n kílẹ̀ tọ́ tiẹ̀ láti ṣe, kí ni ìgbésẹ̀ tó tọ́tọ́ yẹ tó ní láti ṣe lórí ọ̀rọ̀ tọ́tọ́ tó wà nílẹ̀ yìí láti ìgbà tó ti mọ̀? Ṣé tó bá kójọ àwọn àáfàá dìde tí wọ́n wá sọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún, tí wọ́n wá ṣèbéèrè wípé kí ni ń ṣẹlẹ̀ gan bàbá, à ń gbáriwo, à ń gbáriwo lẹ́nu lèmọ́mù tọ́líà, bó sì lọ bá wọn náà ni, bó sì làwọn náà wọn á bá ní kí wọ́n ṣàlàyé fún bàbá, kí wọ́n wá gbọ́rọ̀, kó gbọ́ tí ń ṣẹlẹ̀. Bàbá yóò dúró ń do kọ́ gbọ́ lẹ́nu bàbá wa Ṣọ̀ún, ìyá mufti ìlú Ìwó. Gbogbo ìgbà ní dọ̀tí bàbá, àwa yóò sì ní sinmi láti máa dọ̀tí rẹ. À ní sinmi o, à ní sinmi, torí wọ̀ ọ̀rọ̀ ọba ìlú yín fín, ò rí ọba ìlú yín fín. Bàbá yẹn mo wá ń wò títí wípé á ó yẹ kí bàbá yìí ó kópa rere, kí wọ́n tiẹ̀ fi hàn àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì bí là pé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá ọba Ghandi, pé Kìrìsìtẹ́nì ni wọ́n. Kọ́ wá irú ìwà tẹ́ fi ròyìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam yẹn, kí mufti wá wúrú ìwà yẹn, mufti ìlú Ìwó kọ́ wá wúrú ìwà nẹ́bì yẹn níwájú bàbá wa ọba Ghandi, kọ́ wá yẹ bàbá ọba Ghandi lẹ́nu pé ah, sẹ́sìn Islam dáa tó báyìí? Ṣé ìwẹ̀ yẹn àfáà dáa tó báyìí? Ẹ wá nìyẹn, ẹ wá rí wípé yóò buyì kúnra rẹ̀, yóò buyì kẹ́sìn Islam, yóò buyì káwọn àfáà. Sùkàkà tí ọba yóò fi wá hùwà bẹ́ẹ̀, ẹ rí wípé oríṣiríṣi ìgbésẹ̀ ni mufti yẹn ń gbé, oríṣiríṣi ìgbésẹ̀ ni mufti ń gbé láti wípé kí àlàáfíà kó má jọba nílùú Ògbómọ̀ṣọ́, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ẹ wá nìyẹn. So bí nǹkan ṣe wá ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, kí làwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ń sọ nípa tí ń ṣẹlẹ̀? Kí làwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ń sọ nípa ìdájọ́ tó yẹ kó wáyé nílé ẹjọ́ tí wọ́n ń retí pé ó yẹ kẹjọ́ yìí ó yá o, ó yẹ kó yá o, tí wọ́n láwọn kan sọ wípé kò ní wáyé, yó wáyé? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé ẹnikẹ́ni tójú bá ti kán tó fò fẹ̀rẹ̀ tó fò sáàrin àbúfò sí díẹ̀ kó má wulẹ̀ wo fídíò yìí mọ́. Olú ẹ̀ fàkókò ṣòfò, ó fi dátà jóná ni.
Ẹ jẹ́ ká tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ láti bẹ̀rẹ̀ ká wò ó dópin. Àwọn tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, tá a ti subscribe, tá a ti notification button ẹ̀kan náà ni for lifetime. Àwọn olóyè alálùbáríkà táwa ń wo fọ́nrán bọ̀ tá a ti rántí subscribe pẹ̀lú àwọn olóyè alálùbáríkà tó gbégbá àkọ́kọ́ lélẹ́yìí. Ẹ jẹ́ ká wọ̀ sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tó àrìtẹ́ kọ subscribe, subscribe. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, yóò padà yóò di subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn padà yóò da aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀ tòkè ẹ̀ pátápátá yẹn ní kẹtẹ̀. Níbi fóònù mi wọ́n kùn dúdú, níbi fóònù mi wọ́n kùn funfun, wọ́n kọ AWS ẹgbẹ̀rún gan ni kátẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, notification nìyẹn, ta ní lólobó nìyẹn. Ní kí táwọn fọ́nrán bá ti ń jáde, tí live ń jáde, tí wọ́n ti ń jáde, tá a bá ti ń comment, tá a reply sí comment, ẹ̀yin làkọ́kọ́ jẹ́ kó máa rí gbogbo tó máa ń ṣẹlẹ̀ lórí channel. Subscribe yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fọ́nrán tá a ti ṣe ká tó ṣe léyìí. Ẹ wá jẹ́ ká wò wọ́n lọ lẹ́yọ̀ kejì ẹyọ kejì, ẹ̀rí pàtàkì tó yẹ ọdún ibo ìlú Ògbómọ̀ṣọ́ ti ń bọ̀, ibo lọ́rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ibo lọ́rọ̀ rẹ̀ wọ́n dé dúró, ibo ló dojúkọ. Pẹ̀lú ògo Ọlọ́run, a ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà nílùú Ògbómọ̀ṣọ́. Àbí àṣẹ mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ. Mo mú àwọn fọ́nrán bíi méjì sí mẹ́ta wá, àwọn oògùn kéékèèké báyìí ni wọ́n. Mo fẹ́ ká kọ́gbọ́n gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa. Àwọn fídíò tèmi ń gbé jáde kọ́ máa ń kọ́ wa lọ́gbọ́n. Ìwọ tó jẹ́ ọ̀dọ́, má jẹ́ kí wọ́n lù ẹ́ fún sẹ́kísẹ́. Ìwọ tó jẹ́ ọ̀dọ́, ọkùnrin ní obìnrin ni, má jẹ́ kí wọ́n lù ẹ́ fúnṣẹ́ pákáleke, má jẹ́ kí wọ́n lù ẹ́ fúnṣẹ́ dé tòrutòru. Iṣẹ́ tẹ́lòmí ò lè bí ọmọ ẹ̀, tí ó lè bẹ mọ̀lẹ́bí ẹ̀, ìní wọn kò léwọ lọ́wọ́, ni wọn kò ní sẹ́lẹ̀ lọ́wọ́ pé ọmọ lọ́jà máa dàlúrú. Sọ́ra ẹ, sọ́ra rẹ gidi. Má jẹ́ kán torí ẹ fagbọn, má jẹ́ kán torí ẹ fagbọn, má jẹ́ kán gbàgbọ́n sórí ẹ̀ kan ó lé àmọ̀mọ́ gbà tara ẹ ló máa dà. Ìyẹn làwa fi ń pariwo torí àwọn fídíò tá à ń ṣe jáde, àwọn ò ṣe láti wí pé ká fẹ́ nìkan kan ṣe yẹ̀yẹ́, a ṣe láti yin anybody bọ́. Ohun tó ń ṣẹlẹ̀ ká máa fi kọ́gbọ́n àwa tí ò ṣẹlẹ̀ sí, àwọn tó ṣẹlẹ̀ sí kí wọ́n mọ̀nà àbáyọ. Kí ni àpẹẹrẹ tá a fẹ́ rí lára àfáà? Kí ni àpẹẹrẹ tá a fẹ́ rí lára lèmọ́mù? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń fìwà nẹ́bí ròyìn ńlọ yẹ kíwà àwọn ìmáàmù orí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló yẹ kíwà àwọn àfáà orí kọ́ máa jẹ́ pé ńgbà tá a rà nẹ́bì mọ́ bẹ́ẹ̀ náà lẹ́kọrin ìbáṣepá ikú láyé o, àbábá Muhammadu, àbábá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì tàwa ò bá kàn láyé mọ́. Tí bá jẹ́ pé àbábá nẹ́bì ní á bí wà nẹ́bì ṣe rí gangan, àmọ́ ilé ànẹ́bì táwọn ọmọ wò báyìí, ṣùgbọ́n àrà nẹ́bì mọ́ sallallahu alaihi wasallam. Ẹ̀yin là ń wò lásìwájú, ẹ̀yin là ń wò tá à ń kọ́pì wá yín, ẹ̀yin là ń wò, ẹ̀yin là fi ń ṣe dígí o. Tẹ́yìn ìtìrìn yìí tí yín ọ̀bá wá tọ́, tí ọ̀bá straight, kí lẹ fẹ́ kí mú àwọn mùsùlùmí ọmọ sọ, pàápàá jùlọ àwọn tó jẹ́ lẹ́sìn kejì? Ẹ̀yin lẹ́dẹ̀ ń sọ pé ẹ fẹ́ paná adẹ́bọrẹ́. Sẹ́ni tó ń gẹ́gẹ́ ọ̀bá wá dúró dáa, tẹ́sìn tí ẹ̀gbọ́n ò dúró dáa, só lè paná adẹ́bọrẹ́? Sobi táyé dẹ̀ ń lọ sí ẹ̀ rí i pé mùsùlùmí ń do oníṣẹ̀ṣe, mùsùlùmí ń di Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ń di mùsùlùmí, oníṣẹ̀ṣe ń di mùsùlùmí, òǹkálukú wa ń wọnú ẹ̀sìn bó ṣe wù wọ́n. Ẹ wàá nìyẹn, wọ́n fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ ká gbọ́rọ̀ bọ́rọ̀ ṣe ń lọ láti ìlú Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ ká gbọ́ ká fi kọ́gbọ́n. Kí ni comment tiyín? Kí lẹ rí sí i? Kí lèrò ọkàn tiyín? Ṣé wọ́n máa sún ni gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè pé wọn ò ní dájọ́ àbí wọ́n da bọ̀? Ìgbàgbọ́ tèmi ni pé wọ́n da kíákíá. Ìwádìí ni wọ́n ń ṣe, wọ́n dájọ́. Kí lèrò ọkàn tiyín? Kí ni tẹ́yìn rí tẹ́ fi sọ wípé wọ́n máa sún ẹjọ́ ni pé wọn ò ní dá? Kí ni ìgbàgbọ́ tí nípa òfin orílẹ̀-èdè yìí? Ẹ̀rí tèmi rí ní tèmi, mo ti sọ jáde ẹ pé ilé ẹjọ́ Nàìjíríà yìí sì dáa dì sí i. Yá ilé ẹjọ́ dá o, kéèyàn má lùfín o, kéèyàn má lùfín o. Ẹni ó bá lùfín yọ mọ̀ pófin bẹ. Ẹni ó bá ṣẹ̀ṣẹ̀ gbé tẹ́ ń kìlọ̀ fún tí ó gbà, bọ́bá ìlùfín pa yọ mọ̀ pófin wà. Àìmọye èèyàn, àmọ́ èèyàn wọ́n ti gbé láìpẹ́ yìí lórílẹ̀‐èdè yìí fáwọn ẹ̀sùn kan àbí kejì, kí ẹ̀ wá ní òsófin pé àwọn kan ní ó dúró, ẹnìkan ní ó dúró, máa pé wọn ò ní dájọ́. Ìgbà bá wù wọ́n ni wọ́n dájọ́, ìgbà wọn ò ní dá láéláé, wọ́n máa sún síwájú ni, wọ́n máa àjọ́nu ẹ̀ ni, wọ́n máa àjọ́nu ẹ̀ ni, tí ó fi lóye lè máa mú Ògbómọ̀ṣọ́ gbó pátápátá. Ṣé bẹ́yìn lẹ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́?
Ṣé bẹ́yìn lẹ pé Ṣọ̀ún lẹ́jọ́? Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. Ṣé ẹ̀yin lẹ́tùn wa máa sẹ́jọ́ síwájú kan mọ́ dájọ́ mọ́? Èmi ò tí gbàgbọ́ o, èmi ò tí gbàgbọ́ o, torí ẹni tó bá gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ tó sì mọ̀ pé òun wà lórí ààrẹ, ẹjọ́ máa fẹ́fọ̀ òun bí kún wọn dájọ́ lójú ẹsẹ̀ ló máa rí lójú ẹ̀. Ṣé bó ti ní gbogbo ẹ̀rí lọ́wọ́ kó tó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́? Ṣé bí gbogbo ẹ̀rí ẹ̀ ti pé, ẹni tí ó pèèyàn lẹ́jọ́ yóò ti múra tán, yóò ti múra o. Gbogbo ẹ̀rí ni ó ti pé lọ́wọ́ rẹ̀. Ẹni wọ́n pè lẹ́jọ́ ní ọmọ sásọ̀tún sásọ̀sì láti kó ẹ̀rí tiẹ̀ jọ. Ó ti wá lè jẹ́ wípé àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ pé ẹni tó pẹjọ́ gangan ni ìdààmú wá bá. Ẹni tó pẹjọ́ gangan ni wọ́n ní wọ́n máa sún ẹjọ́ wájú ni wọ́n máa sún wájú ni wọn ò ní dájọ́ mọ́. Nílùú wo? Lórílẹ̀‐èdè wo? Orí táwọn ti ṣerú ẹ̀ rí? Ẹ jẹ́ káwọn tó fẹ́ ṣẹlẹ̀. Bàbá mọ̀ wípé ire ire ló máa ṣẹlẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ gbọ́n tí àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ń sọ lórí tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ká fi kọ́gbọ́n.
Fi àsìkò yìí rọ Ọ̀yọ́ State Judiciary fún ìjọba gbẹ́sẹ̀ láti yanjú ọ̀rọ̀ yìí. In fact, all eyes on Ọ̀yọ́ State Judiciary. Ọ̀rọ̀ yìí ti pín ẹbí, ó ti pín bàbá àti ọmọ, ó ti pín ìyàwó àti ọkọ, ó ti pín àwọn oníṣòwò, ó ti pín àwọn olóṣèlú. Ògbómọ̀ṣọ́ kò àláfíà ò sí ń bẹ̀. Ẹ jẹ́ tètè bá yanjú ọ̀rọ̀ yìí. Judiciary should please act. It's not only justice delay is denied, it's also justice delay is causing danger and instability in Ògbómọ̀ṣọ́. Èmi ni Alhaji Razak Adedigba, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ilé Arẹ́sẹ̀jọ́wì ní Nọ́sífà. Mo fẹ́ lo àsìkò yìí láti sọ ọ̀rọ̀ kan tó jẹ mí lógún, tó jẹ́ pé ó ti ń dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ as concern indigene of Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ awuyewuye ó ṣe ìmáàmù ṣe ìmáàmù, ó ti dá wàhálà púpọ̀ lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé ó ti pín ẹbí, ó ti pín ará, ó ti pín ìjọ, ó dẹ̀ ti pín àwọn ẹlẹ́sìn mùsùlùmí gangan lára wọn, wọ́n ti pín sí méjì, ká má ti sọ mùsùlùmí àti Kírísítẹ́nì. Ọ̀rọ̀ yìí kò dẹ̀ ju nǹkan tí ó yẹ ká yanjú ní dáadáa lásìkò tó yẹ ká yanjú ẹ̀. Tí ọ̀rọ̀ yóò bá sí ní kóòtù ni àbá ti yanjú ẹ̀ látijọ́ yìí, torí ẹsẹ̀ tí wọ́n ti àti gbẹ́sẹ̀, àfi ti gbẹ́sẹ̀, àwọn aráàlú ti gbẹ́sẹ̀ láti rí i pé wọ́n yanjú ẹ̀. Àmọ́ àwọn kan lára àwọn tí ọ̀rọ̀ náà kàn, wọ́n sọ pé kóòtù náà bá wọn dájọ́ rẹ̀. Ọ̀rọ̀ kóòtù wọn yóò dájọ́ rẹ̀ yìí ni a fẹ́ pé ó tètè yanjú kí a lè rí àlàáfíà àti ẹ̀mí dúndùn láti fi gbé nílùú Ògbómọ̀ṣọ́, torí pé láì yanjú ọ̀rọ̀ yìí kò ní jẹ́ kí ìlú tó rò kó di ọdẹ kí ìlú rọ́jú. Kẹta fẹ́ ni pé ọ̀rọ̀ yìí gbà tó tó àlọ́ judiciary, one of the parties tó wà involved, wọ́n ti elect láti resolve matter yìí ní judiciary, and a dẹ̀ fẹ́ rọ judiciary lálọ́ àsìkò yìí láti bẹ̀rẹ̀ judiciary wọ́n ti bá yanjú ọ̀rọ̀ yìí ká lè rí àlàáfíà gbé nílùú Ògbómọ̀ṣọ́, torí pé àtètè yanjú rẹ̀ yìí kò jẹ́ ká rí inú gbé, ká dẹ̀ rí ìdùnnú àtayọ̀ gbé. Ó ti pín ẹbí, ó ti pín ará, ó ti pín ìjọ, tó jẹ́ pé tó bá rí nǹkan tó bá ń lọ, ó fẹ́ lọ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí wo lọ ń lọ? Ṣé ti ààfin ni àbí ti ìmáàmù ọjà igbó? Gbogbo kan báyìí kì í ṣe nǹkan tó dáa kọ́ máa ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Á dẹ̀ jẹ́ pé nǹkan tó wá yà lẹ́nu ni pé bó ṣe ti jẹ́ pé ọ̀kan lára àwọn tí wọ́n fẹ́ kí tí ọ̀rọ̀ yìí kàn ni wọ́n láwọn fẹ́ kí kóòtù bá wọn yanjú ẹ̀. Nǹkan tó ya ìwà lẹ́nu pé àwọn gan fún ara wọn ni wọn ò gbẹ́sẹ̀ láti rí i pé kóòtù tètè yanjú rẹ̀. Láti ìgbà tí wọ́n ti ń sún ẹjọ́ yìí síwájú láti kan bí ọdún 3 ní kóòtù, case ti wà ní court, àwọn tán láwọn ń fẹ́ kí kóòtù bá wọn dá sí, àwọn gan ni wọn ò ṣe akitiyan láti jẹ́ pé kí kóòtù tètè yanjú rẹ̀. Gbogbo bí wọ́n ti ń sún síwájú, àtọwọ́ wọn ló ti wá. Mi dẹ̀ rò pé ẹni tó bá mọ̀ pé ọ̀rọ̀ òun dá wọn lójú, ó yẹ kó tètè mú ẹ̀rí lọ, wọ́n tètè yanjú rẹ̀, wọ́n tètè dá láre wípé nǹkan tó fẹ́ bó ti ní bó ti fẹ́ kó rí bẹ́ẹ̀ lórí. Àjẹ́ bẹ́ẹ̀, àjẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ fi court láti fi ká gbogbo Ògbómọ̀ṣọ́, láti fi ká wa lọ́wọ́ kò ní. Ẹ̀yẹn lọ́tẹ̀ fa gbogbo wàhálà àti àìrójú àìráyè tí ó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ń sìn. La fi ń lo àsìkò yìí láti rí i pé a bá judiciary Ọ̀yọ́ State sọ̀rọ̀, judge tó bá wà involved nípa case yìí, Wọ́n bá wa tètè yanjú ẹ̀, torí justice delay is justice denied. Not only denied, it can cause warfare. Oríṣiríṣi kò sí kọjú kan kọjú kan mọ́ kọjú kan mọ́ ojúmọ́ kan kọ́ máa ká mọ́ gbọ́ wípé ìwọ̀sí kan, wàhálà kan nínú ilé ni, láàrin ìjọ ni, láàrin àwọn olóṣèlú ni, láàrin àwọn oníṣòwò ni, lórí wàhálà yìí náà ni. Kódà Ògbómọ̀ṣọ́ parapọ̀ tó ti wà more than 50 years, wọ́n ti fọ́ lótórí ọ̀rọ̀ ó ṣe ìmọ̀ọ́mù yìí, ó ṣe ìmọ̀ọ́mù yìí. Ká yanjú ẹ̀ kí aláàrẹ kọ́ máa rẹ̀ láàrẹ, kẹ́lẹ́bi kọ́ tẹ̀ máa rẹ̀ lẹ́bi. Tó bá ti yanjú ẹ̀ ní gẹ́gẹ́ bí kóòtù bá ti yanjú, ó kálukú ọgbà kámú, á dẹ̀ mọ bára wa ṣe lọ. Àmọ́ láì jẹ́ pé a yanjú ẹ̀ yìí, wàhálà tó ń kọ́ sí Ògbómọ̀ṣọ́ kò bójú mu. Àwa lo àsìkò yìí láti jẹ́ kí judiciary, particularly judge tó wà involved, wọ́n tètè gbé ẹsẹ̀ láti yanjú rẹ̀. Adẹ̀rọ àwọn tó ń gbẹ́jọ́ lọ kóòtù gan, wọ́n mọ̀ pé wọ́n náwọn náà ẹ̀rí wípé àwọn ní wà lórí òótọ́, wọ́n fi lọ sí court. Kò jẹ́ kó jẹ́ pé àwọn náà fara wọn ni wọ́n máa sọ pé tó bá lọ kóòtù lónìí, wọ́n á ní lọ́ọ̀yà wọn sọ pé òun ní ẹjọ́ kan nílẹ̀ Àbújá, ẹnìkan tó yẹ kó ṣe ẹ̀rí kò yọjú, wọ́n dákun kó bá wọn sún síwájú. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé kinní yìí ó dá wàhálà lẹ̀. Á tètè yanjú ẹ̀, bẹ́ẹ̀ ló máa jẹ́ kí Ògbómọ̀ṣọ́ kó tùbà kó tùṣẹ, gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi. Lẹ́ẹ̀kan sí i, a fi àsìkò yìí rọ Ọ̀yọ́ State Judiciary fún ìjọba gbẹ́sẹ̀ láti yanjú ọ̀rọ̀ yìí. In fact, all eyes on Ọ̀yọ́ State Judiciary. Ọ̀rọ̀ yìí ti pín ẹbí, ó ti pín bàbá àti ọmọ, ó ti pín ìyàwó àti ọkọ, ó ti pín àwọn oníṣòwò, ó ti pín àwọn olóṣèlú. Ògbómọ̀ṣọ́ kò àlàáfíà ò sí ń bẹ̀. Ẹ jẹ́ tètè bá yanjú ọ̀rọ̀ yìí. Àìjẹ́ pé tẹ́ bá ṣe pọ́ wà ní ọjọ́ judiciary ni, a mọ̀ pé nǹkan tó yẹ ká yanjú ni. Àmọ́ nígbà táwọn kan lè sọ pé bẹ́ẹ̀ làwọn fẹ́ gbé lọ, àti ṣe sùúrù pé kí bókàlùkù mú ẹ̀rí rẹ̀ lọ, ká dẹ̀ mọ ẹni tó jẹ̀bi àti ẹni tó jàre. Kí ló wá dé tó jẹ́ pé wọ́n á mọ tó ọdún 3, ọdún 4, tí wọ́n jẹ́ pé kò lè jẹ́ kí àlàáfíà wà nílùú? Ìyẹn ti tó gẹ́. Judiciary should please act. It's not only justice delay is denied, it's also justice delay is causing danger and instability in Ògbómọ̀ṣọ́. À ń fẹ́ peace, à ń fẹ́ unity. Tí wọ́n bá ti decide one or the other, wọ́n kálukú àgbà kámú, á dẹ̀ mọ̀ pé tó bó ṣe rí nìyẹn, kò sẹ́nìkan tó tún máa dá wàhálà lẹ̀ mọ́ gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ nísìn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Alhaji Razak Adédìgbà, ọmọ bíbí ilé Arẹ́sẹ̀jọ́wì ní Mọ̀sífà, Ògbómọ̀ṣọ́.
Orúkọ mi ni Chief Doctor Amọ̀wọ́ládẹ́jọ́ JP.
Orúkọ mi ni Prince Adégbọlá Kẹ́hìndé, tí mo jẹ́ olórí ọ̀dọ́ fún Ògbómọ̀ṣọ́. Kí ọ̀gá mi tó sọ̀rọ̀, ó dà pé gbogbo wa a lè máa ti gbọ́ awuyewuye oríṣiríṣi fídíò eléyìí tó ń lọ pé bóyá wọ́n lé àwọn kan padà láàfin, wọ́n lé àwọn kan padà láàfin. Ẹ dákun, mo rọ gbogbo wa, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni gbogbo wa. Wọ́n dẹ̀ ní onílùú kò ní fẹ́ kí ìlú tú. Ní tó ṣẹlẹ̀ yìí láàrin oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò l'Ógbómọ̀ṣọ́ ni o, kò ń ṣe ọ̀rọ̀ tó kan ọba wa, Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláyè Orúmọgẹ́gẹ́ lẹ́ẹ̀kẹta. Kò ń ṣe case kábíyèsí rárá, case àwa oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé inú àwọn cluster tó wà ní state, 12 cluster tó wà ní state, cluster márùn ló wà l'Ógbómọ̀ṣọ́. Àkọ́kọ́, matan, nant, natmac and men and women pẹ̀lú artisan. Àwa ẹ̀ka yìí márààrún yìí ńlá wà l'Ógbómọ̀ṣọ́ tí àdẹ́jọ́ ń ṣe àṣepọ̀ láàrin ara wa. Ṣùgbọ́n ohun tó fa ìjà ní àná òun náà ni pé ọlọ́lá jùlọ wa, gómìnà wa, Ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, wọ́n máa ń gbé àwọn ètò kan kalẹ̀ fún àwọn oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò ní Ọ̀yọ́ State, eléyìí tí kò dẹ̀ ń kan àwa oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò ní Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. Eléyìí ló fa ìgbìmọ̀ eléyìí tí a gbé kalẹ̀ fún gbogbo wa láti jọ máa ṣe ìpàdé àṣepọ̀ kí ẹnu wa lè bá máa kó nílùú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ohun tí a máa ń rí náà ni pé tí àwọn ẹ̀tọ́ ìbá ti ń jáde, wọ́n á láwọn ogun kan làwọn lọ kó ẹ̀tọ́ oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò fún l'Ógbómọ̀ṣọ́, eléyìí tí kò kí kan àwa ẹgbẹ́ márààrún tí mo dárúkọ l'Ógbómọ̀ṣọ́ tí a register ní abẹ́ ìjọba lọ́yọ̀ọ́ State. Èyí ló mú ìrìn àjò wa yarí ní àná fún àwọn ikọ̀ babalọ́jà tí wọ́n ń bọ̀ láti state.
Tí wọ́n dẹ̀ wá sí inú ààfin pé àwọn ikọ̀ kan pe àwọn gẹ́gẹ́ bíi pé àwọn ikọ̀ kan pe àwọn gẹ́gẹ́ bíi pé àwọn fẹ́ invite oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò l'Ógbómọ̀ṣọ́, tí àwa ìgbìmọ̀ márààrún yìí tí adé ń sọ wípé a mọ̀ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n wọ́n gbé program yìí kalẹ̀, kò yé àwa oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò cluster márààrún yìí. Òun ló fà á sájàdé bí wọ́n ṣe dé sí palace àti ń retí pé commissioners wa wọ́n ń bọ̀ pẹ̀lú àwọn ikọ̀ wọn àti DSS láti wá bá wa ṣe ìpàdé àlàáfíà. Ṣùgbọ́n ńgbà tí wọ́n dé, a rí pé awuyewuye ló bẹ̀rẹ̀ láti máa ṣẹlẹ̀ pé agbọ́pọ́n fẹ́ fà àwọn kan joyè ní oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò. Èyí ló domi tútù sí àwọn èèyàn wa lọ́kàn láti sọ pé àwọ̀ ò fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ dàrú, àwọ̀ ò dẹ̀ fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nínú, kí wọ́n padà sí ìlú Ìbàdàn láti lọ yanjú iṣu tí ó bá wà láàrin àwa oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò nílùú Ògbómọ̀ṣọ́. Eléyìí ló fà á tí inú fi bí àwọn èèyàn wa. Ṣùgbọ́n nígbà tó yá, mo kí kábíyèsí wa, onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Mo kí yín lẹ́ẹ̀kan sí, kábíyèsí wa, Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè, kábíyèsí o. Wọ́n ṣe ribiribi méje yàyà mẹ́fà fún ẹ̀ka oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò nílùú Ògbómọ̀ṣọ́ láti sọ wá di ẹyọ kan, pé kò ní í dáa kí ẹnìkan kí ó máa fi orúkọ gbogbo ẹgbẹ́ márààrún yìí kó máa fi da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Àtúnṣe sì ti ń lọ lórí ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ rí i pé prógámù tí àwọn kan kóra wọn jọ nínú cluster márààrún yìí, wọ́n yọ ara wọn nínú cluster márààrún yìí ni wọ́n yọ ara wọn ní ẹ̀ka ẹyọ kan inú ẹ̀ka márùn-ún ni wọ́n kó ara wọn jọ láti máa lo orúkọ àwa oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò láti Ìbàdàn, láti máa fi orúkọ wa sọ pé nǹkan kan náà ni wá, bákan náà láṣẹjọ wà, ẹ̀tọ́ wa òun náà là ń jà fún nílùú Ògbómọ̀ṣọ́. Ẹni tí ò bá ti wá wà ní kánkọ́ọ̀sì wọn yẹn, ó ti mí pé bóyá kò sínú cluster. Àwọn cluster 12 tó wà ní stéètì yìí, kò sí nǹkan kan tí wọ́n ṣe nìbàdàn tí àkíjọ ń ṣe, àjọ ń ṣe mítì nígbàkúgbà ni. Ṣùgbọ́n a rí pé l'Ògbómọ̀ṣọ́ yìí, àwọn atọ́nijẹ tí wọ́n ti ń tọwọ́ bọ ìrìn àjò ẹ̀ka oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò, èyí náà làwa kọ́. Tí a bá gbọ́ awuyewuye, kò sí ìjà kankan nínú ààfin rárá. Àwa oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò, àwa ni à ń là ń kojú ara wa láti má jẹ́ kí ẹnìkan máa fi ẹ̀tọ́ wa láti máa fi dùn wá. Ààrẹ mi náà máa sọ àfikún díẹ̀ lórí eléyìí tí mo sọ yìí kó tó tún padà wá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ohun tó ṣẹlẹ̀ ní àná. Sẹ́rí, kì í ṣe yí pé àdáwà lálẹ́ àbí ìjà ń bẹ ní àmì Imperial Majesty wa, Kábíyèsí Ọba Ghandi, ṣùgbọ́n ẹni tó tẹ̀lé wọn lẹ́yìn ló mú wàhálà wá. Èyí ni Yẹ̀kínní bọ́ọ̀lù yóò tọ́jú ọmọ Ògbómọ̀ṣọ́ tí ń pera rẹ̀ ní aṣíwájú of Ògbómọ̀ṣọ́ land, tó rẹ̀ ṣe yí pé a ní aṣíwájú nínú ẹgbẹ́ ọlọ́jà l'Ògbómọ̀ṣọ́. Àwọn nǹkan wọ̀nyí là kọ̀. Ó ti gbé ọ̀rọ̀ ìdè Ìbàdàn lọ́dọ̀ YK Abbas. YK Abbas gángan babalọ́jà, wọ́n tẹ́wọ́ gbà. Mo wà nìbàdàn níjọ́ Sátọ̀dé, èmi àti ọ̀gá àgbà yìí. Ìgbà tá a débẹ̀, wọ́n jẹ́ kó yé wa pé YK Ògbómọ̀ṣọ́ ó ní certificate lọ́wọ́ as a recognition of babalọ́jà of Ògbómọ̀ṣọ́ land. So àti àwọn lẹ́tà tí ó tẹ̀lé, pé lẹ́tà yẹn gádà tó tẹ̀lé látọ̀dọ̀ ìjọba, àdẹ̀jẹ́ kó yé wọn pé rárá, bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ìgbà tó di lánàá tí wọ́n dé, tó bá rí pé Yẹ̀kínní Ògbómọ̀ṣọ́ tí ó bá tẹ̀lé wọn, YK Ògbómọ̀ṣọ́ bọ́ọ̀lù yóò tí ó tẹ̀lé àwọn ààrẹ babalọ́jà fún Ọ̀yọ́ State, wọ́n wọlé peaceful. Ṣùgbọ́n ẹni tó lòun lásìwájú wa tó tún wá líìdì wọn tí ó sì lè dá àfin tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá ti torí pórí bàbá lọ́jà lọ́yọ̀ State tó wá fẹ́ wọlé, ìyẹn la fi jẹ́ kí wọ́n wọlé. Làwọn èèyàn wá fi yarí pé wọn ò ní wọlé. Tó ẹ̀ pé kìkì èdè bàbá lọ́jà nìkan àti kọmíṣánná nìkan ń bá ní àbá rí tí èsì pé YK Yẹ̀kínní bọ́ọ̀lù yó ń lọ lídìí wọn wọlé. Kò sí yẹ̀kínní yẹn lọ́jọ́ kó mú wàhálà díẹ̀ dání bọ̀. Lẹ́yìn ìgbà yẹn, Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí kábíyèsí wa Imperial Majesty tí wọ́n dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ nígbà láti jáde láti inú palace síta, wọ́n wá pè wọ́n láti pè babalọ́jà yẹn padà àti kọmíṣánná, wọ́n sì padà wá. Ìta ní Imperial Majesty wa dúró sí ní àná títí tí wọ́n fi dé.
Kí kábíyèsí lẹ́ẹ̀kan sí.
So tí kì í bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní dúró káwọn pé kábíyèsí wa bá ní èrò kan lọ́kàn sí àwọn babalọ́jà ìní. So nítorí délé, àlàáfíà l'Ògbómọ̀ṣọ́ wa.
Bákan náà, A máa rí i pé ńgbà tí awuyewuye ìṣẹ̀lẹ̀ tán, kábíyèsí wa gbìyànjú láti pe àwọn ikọ̀ ìpadà bàbá lọ́jà fún Ògbómọ̀ṣọ́.
Kò sí jà.
Bákan náà, wọ́n dẹ̀ pé bàbá YK Abbas tí wọ́n jẹ́ bàbá lọ́jà fún Ọ̀yọ́ State. Àwọn commissioners, wọ́n pè wọ́n padà tí a dẹ̀ jọ jókòó nínú ààfin padà láti ṣe ìpàdé àlàáfíà, tí wọ́n dẹ̀ ti promise wa pé lágbára Ọlọ́run, ẹ̀ka oníṣẹ́ a máa wà lẹ́yọ̀ kan. Tá a bá gbọ́ orúkọ níta tí wọ́n fi ẹ̀ka oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò tí wọ́n fi ń tan àwa èèyàn wa jẹ, ẹ dákun, mo rọ̀ wá, abẹ gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ìrọ̀rùn ní gbogbo wa wà, àlàáfíà ní gbogbo wa wà. Tá a bá ń gbọ́, irọ́ lásán ni o. Kálukú ló ní ẹ̀ka tó ti ń ṣẹgbẹ́ oníṣòwò àtoníṣẹ́ ọwọ́ ẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé mo ti kà lẹ́ẹ̀kan, artisan wà tí ààrẹ wa ń bẹ ní state o, NATAKAI wà, NAT wà, NATMAC wà, men and women wà. Ẹ bi àwọn ẹ̀ka ìléèrè pé ibo ni àwọn ti jáde tí wọ́n fi ń pera lẹ́gbẹ́ ọlọ́jà tó níṣẹ́ ológbòmọ̀ṣọ́. Ẹ má jẹ́ kí wọ́n dà wàrú lÓgbómọ̀ṣọ́ lórí ní tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ẹ dákun, àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ má jẹ́ ká dá sí wàhálà nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká dá sí, ẹ má jẹ́ kí wọ́n lò wá láti da omi àlàáfíà Ògbómọ̀ṣọ́ ìrú o. Lágbára Ọlọ́run, èrè ìlú ìlà máa jẹ o. Orúkọ mi ni Prince Adégbọlá Kẹ́hìndé tí mo jẹ́ olórí ọ̀dọ́.
Fún gẹ́gẹ́ bí àfikún, àdúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa gan fún takuntakun tí wọ́n ṣe fún wa lánàá. Kábíyèsí gangan nínú ààfin níṣẹ́jú àwọn babalọ́jà tí wọ́n wá àti ṣẹ́jú kọmíṣánná táwọn náà wà ń kalẹ̀, wọ́n jẹ́ kó yé wọn wípé kábíyèsí Imperial Majesty Ọba Ghandi, wọ́n ní àwọn ò tí ì ní aṣíwájú kankan fún ọdún ẹgbẹ́ ọlọ́jà àtúnṣe ọwọ́ l'Ógbómọ̀ṣọ́ yìí.
Pé tí bá ń pàrẹ́jì ara ẹ̀, ó kàn ṣeré ni.
Ẹni tí máa ń pàrẹ́jì ara ẹ̀ pé òun láṣíwájú yìí kan fẹnu sọ sápò ara rẹ̀ ni pé now fúnra ara àwọn yan àwọn ẹgbẹ́ wọn yan ẹni tí ó jẹ aṣíwájú fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Nítorí délé àláṣíwájú ọlọ́jà àtúnṣe ọwọ́ l'Ógbómọ̀ṣọ́.
Ẹ ṣe kan ní sà. A máa rí i pé fídíò yẹn ó ti ń go viral gan ní ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo wa dẹ̀ mọ̀ nǹkan tí ó ń lọ l'Ógbómọ̀ṣọ́, kí Ọlọ́run ọba kó bá wa jẹ́ kí àlàáfíà tún máa jọba nílùú Ògbómọ̀ṣọ́. So àwa ráwọn kan tí wọ́n sọ pé wọ́n tún ti ń suspend àwọn èèyàn, wọn jẹ́ kán tún wọ ààfin, ẹ̀rí ààfin Ògbómọ̀ṣọ́. À ní ló ṣe wá bà wá nínú jẹ́ pé irú eléwò ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ dákun, ṣé ẹ lè bá wa sọ ipa tí kábíyèsí gan kó lẹ́nu ìgbà tí wọ́n rí wípé nǹkan yìí ṣẹlẹ̀ lánàá? Àbí ṣé kábíyèsí fún yín ní go ahead pé ẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́nìkankan wọnú ààfin yẹn lánàá?
Mo kí yín. Àwa ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tí a kì í sọ máa lè, ààfin yìí ṣí sílẹ̀ fún anybody ni o. Bàbá ò sọ pé kẹ́nì kankan má wọ ààfin o. À ń sọ pé àwa ẹgbẹ́ ọlọ́jà oníṣẹ́ ọwọ́, àwa la ní issue láàrin ara wa, kò kan kábíyèsí. Kódà kábíyèsí ò mọ̀ nípa ẹ̀. Kábíyèsí tún jáde láti pẹ̀tù sí wa nú, láti pẹ̀tù sáwọn tó wá láti Ìbàdàn ní wọ́n tún pè wọ́n padà wá sínú palace. Kí wọ́n tó kúrò nínú palace, a jọ lò almost 3 hours tí ọlọ́ndẹ̀ ní kí ọ̀rọ̀ èkó yanjú bẹ́ẹ̀. Àwọn tí ò mọ̀ dí ọ̀rọ̀ góò ni àwọn èèyàn wá gbọ́, wọn gbọ́ kọ́. A lè máa ṣe fídíò ilé tá a ṣe padà nú ààfin láti máa tún fi yànnàná nǹkan tá a sọ ní pẹ̀lú àwọn tó wá láti Ìbàdàn àti commissioners ni àti babalọ́jà láti state ni. Láàrin àwọn ẹgbẹ́ ọlọ́jà tó níṣẹ́ ọwọ́ ní issue wà tí a fẹ́ èèyàn jẹ kẹ́nìkan máa forúkọ ẹgbẹ́ ọlọ́jà tó níṣẹ́ ọwọ́ kó máa fi dàlú Ògbómọ̀ṣọ́ rú. Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣe gan ni sà. Ẹ̀yin èèyàn wa, ẹ àníri jù báyìí lọ bọ́. Nǹkan tí èmi kàn fẹ́ ká máa àlàáfíà ní ká máa wá nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí nǹkan yìí bá tiẹ̀ ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n ní etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó tún padà gbọ́ àbọ̀. Irú ìpàdé àlàáfíà tí kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi.
Kábíyèsí.
Kábíyèsí o, irú ìpàdé àlàáfíà tí wọ́n padà tún bá wọn ṣe yẹn, tí tó mú àwọn kan tí wọ́n gbé fọ́nrán bẹ́ẹ̀ ṣe lé wọn padà lẹ́nu ọ̀nà ààfin yẹn, ó yẹ kí irú fídíò yẹn náà tẹ̀lé pé à kódà kábíyèsí padà jáde o, wọ́n bá yín wí o, wọ́n ṣe báyìí ṣe báyìí. Kí ló fà á tí irú fídíò yẹn ò jáde lánàá?
Nítorí pé onílùú kò ní fẹ́ kí ìlú ó tú. Tá a bá wo ohun tó jáde yẹn, tá a bá tún ní tó tá a tún padà sọ, tá a sọ sí pẹ̀lú kábíyèsí àti àwọn ìgbìmọ̀ yẹn, tá a bá tún ní ká tún gbé yẹn jáde, bí wọ́n tún ṣe máa gbé káàkiri nìyẹn. Òun ló fà á tá a ṣe pé kí omi àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ kó lè bá a tòrò, òní ò jẹ́ kí fídíò yẹn jáde.
Ní gẹ́gẹ́ bí àfikún, kábíyèsí gẹ́gẹ́ jẹ́ kó dìbò Fálànà pé Ẹnìkan kò gbọ́dọ̀ gbé fídíò yẹn jáde.
ẹnìkan kò gbọ́dọ̀.
So àwọn tó gbé jáde gẹ́gẹ́gẹ́, wọ́n yà láì gbọ́ràn ni. Torí kábíyèsí wọ́n bá wa sọ̀rọ̀ lánàá, wọ́n jẹ́ kó yá pé ìwọ tó jẹ́ ààrẹ wọn o l'Ógbómọ̀ṣọ́ o, fídíò yóò gbọ́dọ̀ jáde o. Ìwọ tó jẹ́ alága ọ̀dọ́ o, fídíò yóò gbọ́dọ̀ jáde o. Abẹ́ ibi tá a wà ní lánàá tí báyìí kó lọ́dọ̀ wọn tí kábíyèsí súré, wọ́n yẹn sọ pé fídíò yóò gbọ́dọ̀ jáde bọ́.
Àwọn tí wọ́n wá náà ní ara wọn náà ni wọ́n post ara wọn. Àwọn ò post fídíò kankan. Tẹ́ ẹ bá wo àwọn tó ń post ẹ̀, ẹ rí i pé ara wọn náà ni wọ́n ń post ẹ̀. Ẹ lè rí post kankan lórí fóònù anybody látọ̀dọ̀
nínú ẹgbẹ́ márààrún, ẹ lè rẹ́ nìkan kan tó post.
Okay, ẹ ṣé.
Àwọn náà wọ́n
Àwọn ẹgbẹ́ márààrún yìí, Coalition of Market Council Ògbómọ̀ṣọ́ land, ẹ rí i pé a ti ṣe lẹ́tà kó tó di pé meeting máa wáyé. Gbogbo police station pátápátá òun náà la ti send lẹ́tà yìí sí kó tó di pé program yìí máa wáyé. But a rí i pé àwọn tí wọ́n fi orúkọ ẹgbẹ́ oníṣẹ́ ọwọ́ oníṣòwò, tí wọ́n fẹ́ kí àwa oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò kárí múmi l'Ógbómọ̀ṣọ́, àwọn náà ni wọ́n ń da ìlú ìlú o. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ máa bá wa tó tò. Lẹ́tà tá a ṣe fún gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò nílùú Ògbómọ̀ṣọ́, òun náà lélẹ̀ tí gbogbo wa fi ń ṣàṣepọ̀. Ọlọ́run ìjọba yìí.
Lẹ́yìn ìgbà yẹn, lẹ́tà yìí gangan, àwọn ẹgbẹ́ méjèèjìlá tó wà ní state òun la fi serve láti jẹ́ kó yé wọn pé ẹ má ti wá sílùú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. So ara gbígbọ́ tí wọn ò gbọ́
tá à ń sá fún, tá à fẹ́ kó ṣẹlẹ̀,
tá à fẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀, nítorí pé ẹgbẹ́ méjèèjìlá yẹn, kò sẹ́ni tí ò ní copy lọ́wọ́ báyìí, copy tá a mú dání. So nítorí pé àfi àlàáfíà fi lu Ògbómọ̀ṣọ́ ìlọ́jẹ́ kó yẹ pé ọjọ́ Sátọ̀dé mo wà lára àwọn tó kó lẹ́tà ìlọ Ìbàdàn. Àbáwọn ẹgbẹ́ mẹ́jọ kan lójú kan, a kó fún wọn. Àbáwọn ẹgbẹ́ mẹ́rin kan lójú kan, a kó fún wọn. Wọ́n sì gbà lọ́wọ́ wa. A sì sọ fún wa pé àpè kí wọ́n mọ̀ wá sÓgbómọ̀ṣọ́, ṣùgbọ́n ọjọ́ tẹ̀ ẹ́ dá yẹn, ẹ jẹ́ kó sún síwájú díẹ̀ káfí yanjú gbogbo tó wà láàrin wa tán.
gbogbo tó wà
Tá a bá yanjú ẹ̀ tán, welcome. Ṣùgbọ́n wọ́n nítorí báwọn ìjọba lé wa lórí, wọ́n lo agbára lé wa lórí ẹ̀mí tí kì í bá síbẹ̀.
Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni sà. Ẹ ẹ̀yin yẹn wá eré lóko àtìlẹ́yìn òdì méjì lórúkọ tiwa à ní rí jù báyìí lọ. Bọ̀ ṣe rí, èmi fẹ́ rọ ẹjọ́ sà, mo fẹ́ rọ àwa èèyàn, especially àwa ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n ní pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò ní kó wọbẹ̀. Tẹ́ bá rí àwa la kọ́kọ́ ti ta ara wa lọ́pọ̀ ná kó tó di pé àwọn èèyàn ń gbé lórí agbágbé tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣá sí ìlú Ògbómọ̀ṣọ́ àti Ọlọ́lájùwọ̀lára kábíyèsí Ọba Ghandi ní èyí tí ò ṣẹlẹ̀ rí nílùú Ògbómọ̀ṣọ́. Mo wá fẹ́ rọ̀ wá dáadáa. Ṣe rí, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì, kò sẹ́ni tí ò gbọ́ngbọ́n wípé kéèyàn sáré ṣiṣẹ́ péjì ẹ̀ á kí lélẹ̀ kí lélẹ̀ bọ̀. Èèyàn máa ń wádìí ọ̀rọ̀ dáadáa ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ẹ má jẹ́ ká ti torí èní wa ká ba ọ̀la wa jẹ́, tàbí nítorí tá a fẹ́ jẹ ká wá ba nǹkan tí a máa jẹ́ jẹ́. Ẹ̀mí wa ó gùn lágbára Ọlọ́run. Lẹ́yìn náà ti gbọ́ yìí, wọ́n nígbà tí kábíyèsí gbọ́ lọ́gán nínú ọlá ńlá wọn ni bàbá dìde, ni wọ́n wá bá àwọn ènìyàn, wọ́n dẹ̀ pè wọ́n padà, wọ́n bẹ̀ wọ́n, bá wọn ṣe ìpàdé àlàáfíà. Bọ̀ ẹ̀yìn kún ń gbé kiri wípé ààrẹ rí wọ́n tó ti dá wọn padà lẹ́nu ọ̀nà ààfin, èèyàn gbọ́dọ̀ gbígbà ààfin Ògbómọ̀ṣọ́ kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Mo ti máa ń sọ, kò ṣẹlẹ̀ rí kí kábíyèsí tó dé, kò dé ní ṣẹlẹ̀ lórí wọn. Ààfin Ògbómọ̀ṣọ́ wà fún gbogbo èèyàn. Àwa ni ká tún èrò wa túpalẹ̀, àwa ni ká tún ìwà ara wa ṣe. Tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, ẹ dákun, Ẹ má jà máa ba Ògbómọ̀ṣọ́ jẹ́. Tá a bá rò wípé à ń tarnish image ẹnìkan ni, gbogbo wa là ń ba yí ara wa jẹ́, torí gbogbo ibi tá a bá dé, Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń tẹ̀ mọ́ wa lára. Ẹ jọ, nítorí Ọlọ́run, bọ́rọ̀ ṣe rí lélẹ̀, wọ́n làwọn ti yanjú ẹ̀ lánàá yẹn. Wọ́n ní in fact àwọn kọ́kọ́ tún record fídíò bọ̀ ṣẹ́ mọ̀, wọ́n ti ju tàkọ́kọ́ síta, wọn rí tẹ̀kejì jù síta mọ́. Wọn lè sọ pé wọ́n ti bá wa parí ọ̀rọ̀ yìí. So nísìnyí ṣe ti wá rí wípé kábíyèsí ò mọ̀ nípa kínní yìí. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹni tó bá fẹ́ dàgbà kí ń rí àgbà fín. Kò sí ẹni tí ò mọ ọgbọ́n wípé káwa náà máa tàbùkù àwọn èèyàn ká fi lè kó nǹkan jọ ní péjì wa, ṣùgbọ́n nítorí wípé kò wà nínú àṣà àti ṣe ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ láti máa tàbùkù sí àwọn tó bá tiẹ̀ ti wà ń bi gíga, báwọn tó bá jù wá lọ, ìní ò jẹ́ ká wá ṣe. Ẹ dákun, ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú ká tó máa mọ nǹkan tá máa sọ ní orí ayélujára. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. God bless Ọba Ghandi. We love you. Thanks for watching.
Ẹgbẹ́ ọlọ́jà àtàjèrè, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ọ̀ṣọ́ orílẹ̀-èdè, ọ̀ṣọ́ owó ò ní wọmi o lágbára Ọlọ́run. Mo kí gbogbo ẹgbẹ́ ọlọ́jà ní Ìbú àti Òró ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ ọjọ́ ò ní bù wá jẹ o. Mo ń gbọ́ wuruwuru tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè ẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe máa ń yan oyè ọlọ́jà, nínú gbogbo oyè ọlọ́jà pátápátá, tí ọba ẹyọ kan ṣoṣo tí ọba ò lè yàn, òun ni babalọ́jà Ọ̀yọ́ State, ìyálọ́jà Ọ̀yọ́ State. Báwo la ṣe máa ń yàn? Nomination, recommendation and recognition. Nomination yẹn ni pé ní ìbú àti òró gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn ò nominate èèyàn, wọ́n á wá send ẹ̀ lọ sí Market Leader Council. Tí Market Leader Council ò bá sí in existence, wọ́n á gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ibi tí ní iwájú àwọn House Committee on Trade. Wọ́n á fi hàn wọ́n, wọ́n á recommend wọn fún wọn, ẹni náà fún wọn. Tá a bá ti recommend ẹni náà fún wọn, tí gbogbo ọlọ́jà sì gbà wọlé, tó bá jẹ́ pé ọmọ Ìbàdàn ni, wọ́n ó tẹ̀lé lọ sí ọ̀dọ̀ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kábíyèsí o, pé bàbá mi, àwọn ẹgbẹ́ mi fi oyè dá mi ní ọlá gẹ́gẹ́ bí babalọ́jà bí ìyálọ́jà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A sì bá jó, a sì bá yọ̀. Bí oyè babalọ́jà àbí ìyálọ́jà Ọ̀yọ́ State bó ṣe lọ nìyẹn. Tó bá wá jẹ́ pé Market Leader Council ó wà in existence, nomination yìí á wá wá. Tó bá gbé ẹgbẹ́ méjèèjì la ṣe wà yẹn, méjèèjì ló jọ jókòó, wọ́n ó recommend fún ìjọba, ìjọba ó wà mú recognition jáde. But tí ò bá sí nomination, tó bá ní recommendation, kò lẹ́sẹ̀ lẹ̀. Òun ló fà á tí ẹjọ́ bàbá lọ́jà tí wọ́n fún ní certificate tó fi wà ní kóòtù títí di òní, tó sì jẹ́ pé lágbára Ọlọ́run, bí wọ́n ṣe gba first judgement delivered in court 11 by Justice Ọláwọyìn, 74 pages náà ni ìyẹn náà ó jáde pẹ̀lú ìdùnnú àti ayọ̀ fún gbogbo ẹgbẹ́ ọlọ́jà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wàyí o, babalọ́jà general fún ìlú Ògbómọ̀ṣọ́ àbí ìyálọ́jà general fún ìlú Ògbómọ̀ṣọ́ tàbí fún ìlú Ìbàdàn tàbí fún Ìsẹ́yìn tàbí fún ibi gbogbo, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ló ní ilẹ̀ Ìbàdàn. Asẹ́yìn tìsẹ́yìn ló ní ilẹ̀ Ìsẹ́yìn. Onígbẹ́tì ló ní Ìgbẹ́tì. Onígbòho ló ní Ìgbòho. Ọ̀kẹ̀rẹ̀ ló ní ìlú Ṣakí. Elérúwà ló ní Èrúwà. Eléǹpé ló ní Tápà. Aṣígàngàn ló ní Gàngàn. Aláàfin Ọ̀yọ́ òun ló ní Ọ̀yọ́ Aláàfin. Nídìí èyí, àwọn ọlọ́jà tó bá jẹ́ pé ẹgbẹ́ mẹ́rin àbí márùn-ún ló wà ní Ògbómọ̀ṣọ́, wọ́n ó jókòó, wọ́n ó sì yan ẹni tí wọ́n bá fẹ́ láàrin wọn, wọ́n ó wàá mú un lọ fún kábíyèsí. Tí kábíyèsí ò bá tẹ́ kábíyèsí lọ́rùn, Torí kábíyèsí ó ṣe finding lórí ẹni tí wọ́n mú wá láàrin ìlú, bóyá ẹni tó yẹ ní ipò ni. Tí ò bá tẹ́ kábíyèsí lọ́rùn, kábíyèsí ó nìkan tún lọ wá ẹlòmíín wá. Èyí tó bá wá tẹ́ kábíyèsí lọ́rùn, kábíyèsí ó approve ẹ̀, wọ́n ó já ìwé lé lórí. Nídìí èyí, ẹgbẹ́ kọ̀ọ̀kan ó lè ní ìyálọ́jà, bàbálọ́jà inú ẹgbẹ́ rẹ̀, tó sì jẹ́ pé ìyálọ́jà, bàbálọ́jà tí ẹgbẹ́ kọ̀ọ̀kan bá fi òun fi oyè ẹgbẹ́ òun dá lọ́lá kò ní ìpín àti àṣẹ nínú structure ẹgbẹ́ yẹn. Ẹni ìfoyèdálọ́lá lásán ni. Oyè tí wọ́n bá fi wá dá lọ́lá yìí, tí ó bá lè ba orúkọ ẹgbẹ́ yẹn jẹ́ tàbí tó ń ṣe nǹkan tó lòdì sí constitutional right ẹgbẹ́ yẹn, nígbà tí kì í kúkú ṣe ọmọ ẹgbẹ́, ìfoyèdánilọ́lá ni, just ordinary award. Ẹgbẹ́ yìí ó lè ní kó má ba orúkọ àwọn jẹ́, they can send for replacement. Inú ẹgbẹ́ yẹn bórókótó yẹn nìkan náà ló lè ni wọ́n lè ló lè ti sọ pé bákan o. Kò sí ẹni tó gbórí gbó àyà tí ó lóun fẹ́ẹ́ fìyà lọ́jọ́ Ọ̀yọ́ Aláàfin jẹ láìsí ìmọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ń bẹ̀. Kábíyèsí ni ó fi ìyàn jẹ o, Ṣọ̀ún ni ó fi èèyàn jẹ o. Ọba ló nílùú ẹ̀, ọba ló lọ́jà ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé bàbá lọ́jà lòun, ìyá lọ́jà òun ni òun, ìwé tí ẹgbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin tó wà lÓgbómọ̀ṣọ́ tó bá sáyẹ̀nsì àti fọ́tò tí ẹgbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin tó wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n bá yà, ẹni kó mú jáde. Tó bá jẹ́ pé ti ẹgbẹ́ títí àwa National Association of Nigerian Traders ní, inú ẹgbẹ́ tiwa la ti fi oyè dá àyàn lọ́lá o. Àwa ò tẹ ojú ọba mọ́lẹ̀. Gbogbo ẹni tá a sì fi oyè dá lọ́lá nínú ẹgbẹ́ tiwa yìí ńlá ti kó lọ dọ́pẹ́ photocopy ẹ̀ lọ fún kábíyèsí wípé tí wọ́n bá rí ẹni tí wọ́n fẹ́ lò ń bẹ̀, tí ìlú fẹ́ lò ń bẹ̀, wọ́n lè mú bẹ̀ kán lò ó. Final say gbogbo ọlọ́jà nílùú Ògbómọ̀ṣọ́, ọwọ́ ọba ló ti wá o. It's not that bóyá ẹnìkan wá wá láti Ìbàdàn, á ní òun lọ́ọ́ fi yàn jẹ oyè nílùú Ògbómọ̀ṣọ́ láìsí ìmọ̀ sí Ṣọ̀ún bẹ̀ àti láti kárí àwọn ẹgbẹ́ ọlọ́jà tó kù níbẹ̀ along.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ gan, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, tí a jọ bẹ̀rẹ̀ fídíò yìí, tá a jọ tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ kẹ́jẹ́kẹ́jẹ́, tá a fò, tá a bẹ́ wájú, tá a bẹ́ sáàrin, tá a wò ó tán, á rí pa rẹ́ kọ́ rere kọ́ ń bẹ̀. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ tá a rí mú jáde ń bẹ̀, ọ̀rọ̀ tí máa ṣèyàn láǹfààní láti máa ń sọ fún wa wípé tí bàbá bá rí fídíò yìí, kó pe màmá. Bó ṣe màmá lọ bá rí fídíò wa, kó pe bàbá, kẹ́ pé àwọn ọmọ àjọ àmọ́ tẹ́ ń gbàtọ́, kẹ́ pé wọ́n jẹ́ ponílé, ẹ para, ẹ pa ládùúgbò, ẹ pa àwọn ẹgbẹ́ àjọ ń gbé community, ẹ ní kí wọ́n subscribe sórí channel yìí, ká máa kọ́gbọ́n gbogbo àwọn fídíò tá à ń gbé jáde, torí àwọn ọ̀dọ́ ní ọkùnrin, obìnrin, àwọn ọ̀dọ́ làǹgbà tí ń kọ́ṣẹ́, àwọn tí ń lọ school, àwọn tí ń ṣòwò oríṣiríṣi. Ká má lùgbàdì ayé. Má jẹ́ kí wọ́n bí ọmọ ẹ̀ ń ṣẹ́kíṣẹ́ o. Kọ́ fún ọmọ ẹlẹ́kọ̀ọ́ tó dáa láti ìpìlẹ̀ ayé rẹ̀, má gbà á nímọ̀ràn. Tòmọ́ àbẹ̀wò lórúkọ Ọlọ́run Ọba. Àwọn tá a ti subscribe sórí channel, ẹ jẹ́ ká subscribe. Àwọn tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni. Àwọn tó jẹ́ gbà àkọ́kọ́ ní ilé ìdẹ́pọ̀ àwọn wo fọ́nrán yọ̀ya, ẹ jẹ́ ká subscribe. Fídíò táwọn wò, ẹ jẹ́ ká wọ́n sàlẹ̀ pàpọ́tà lọ́wọ́ tá a ti subscribe sí subscribe. Ẹ jẹ́ ká bí ká tẹ̀ lórí, yóò padà, yóò di subscribe, yóò gbé yẹn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yóò padà, yóò da aago 3. Ẹ jẹ́ ká tẹ̀ tó àdókè pátápátá. Àti subscribe àti tẹ̀ notification button yẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí life ń jáde, sọ́ọ̀tì ń jáde, táwọn yẹn ń comment, ten to comment, àwa ló máa jẹ́ ní àkọ́kọ́ láti ro gbogbo tó bá ń lọ. Ẹ ṣé gan. Ẹ jẹ́ ká tún máa retí omi bá ṣe ń lọ. Ẹ̀yin ẹ sáà ti subscribe, tẹ̀ notification button, a máa gbé wa fún wa tá a dẹ̀ máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ ṣé gan, ẹ máa retí omi.